Ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀. Owó ẹ̀yìn ló gbòde o. Olórí ìlú ń gba tiẹ̀, òṣèlú ń gba tiẹ̀, ọkùnrin ń gba tiẹ̀, obìnrin ń gba tiẹ̀, ọmọdé ń gba tiẹ̀, àgbà ń gba tiẹ̀.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà, lórí ìkànnì Ìtàn Yorùbá, ìkànnì kan tó kárí ayé.
Ọmọ àwòye lérò fi sọ́yà, wọ́n ní ìwògbé lẹ́bọ̀ o. Ó dé fá fún oníwò máa tẹ̀, ọmọ àwòye lérò fi sọ́yà, wọ́n ní ìwògbé lẹ́bọ̀ ẹ̀. Bó bá ń lọ sọ́nà òréré.
Bóyá ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ní ètò kan tá a gbé kalẹ̀ fún ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá, lẹ́yìn tó jẹ́ ojúlówó ìtàn tí kìí ṣe àlọ́ tàbí àròsọ tàbí àpọ́pa. Eléyìí ni a fi pè ní Ìtàn Yorùbá. Ṣùgbọ́n báwa náà ṣe mọ̀ yìí pé ọ̀rọ̀ tó ń jà rìnrìn tọkàn ọmọdé tọkàn àgbà, tó ṣe yí pé ẹni tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá tí kìí ṣe ẹni tó ń fi èèyàn ṣe ètùtù, tí kìí ṣe ẹni tí ń pani jayé àpànìjayé, yóò dàrú abiyamọ, yóò kẹ́dùn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ilé ìtura Hilton Hotel ní Ilé Ifẹ̀ nípa ti ọmọ wa, arákùnrin wa, ẹ̀yìn òní Timothy Adégòkè Dámiláre, tí ó pàdé ikú, àbí ká sọ pé wọ́n ṣekú pa nílé ìtura Hilton Hotel ní Ilé Ifẹ̀, tí wọ́n sì lọ bò mọ́lẹ̀ nínú igbó, eléyìí tí ó lòdì sí òfin orílẹ̀-èdè àti òfin ìpínlẹ̀ àti òfin ìbílẹ̀ àti ìhùwàsí ọmọnìyàn àti ẹ̀tọ́ ọmọnìyàn lágbàáyé.
Wòra rẹ̀, kámòfin wòra rẹ̀.
Àkọ́kọ́ o, àkọ́kọ́, bàbá wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà máa tún pè o, òṣùká ńlá ò rẹ́rẹ́ àgbà bí mo ṣe máa ń wí. Bàbá wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí Ọlọ́run kó gbogbo àkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ lé lọ́wọ́ o. Tá a bá sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ tó tóbi jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kan níbẹ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kan níbẹ̀. Kò sì sí ìpínlẹ̀ kankan tó tó ní gbogbo ẹkùn ìsàlẹ̀ Nàìjíríà lápapọ̀. Ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ kan níbẹ̀. Èyí lọ́lọ́run wá ní kẹ́ ẹ máa ṣe olùdarí ìpínlẹ̀ tó tóbi bàǹtàbàǹtà ọ̀hún. Kò sẹ́ni méjì tí mò ń pè ó náà ni gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúṣèyí Mákindé Abíọ́dún. Bàbá ni mò ń pè o, bàbá ni mò ń pè, torí pé ìyà yóò gbọ́dọ̀ jẹ wá gbé o, ìyà yóò gbọ́dọ̀ jẹ wá gbé, ìyà yóò gbọ́dọ̀ jẹ wá nílùú Èrúwà gbé, ìyà yóò gbọ́dọ̀ jẹ wá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé, torí pé ara ògo wa, ògo wa ńlọ́wọ́ ọ̀kùn ẹni èrìgì kò já gbádùn obì tó gbó. Àwọn ìkà, àwọn abínú ẹni, wọ́n pa ọ̀kan pàtàkì lára ògo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n pa Timothy Adégòkè Dámiláre o láì tọ́jọ́.
Bákan náà mo wá pe gbogbo àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn aláṣẹ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá, ẹ̀ka ìdájọ́ ni o, ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ ni o, gbogbo ẹ̀ka tí ń bá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣiṣẹ́ àbí gbogbo ẹ̀ka tí ń ṣiṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo àwọn ìgbìmọ̀ aláṣẹ, ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó hàn, torí pé ọ̀rọ̀ ẹ̀kan gbogbo wa o. Mo sì bẹ̀ gbogbo ẹ̀yin tá a wà nílé ìgbìmọ̀ asòfin, ẹ jẹ́ á gbọ́rọ̀ ẹgbẹ́ tì, ẹ jẹ́ á foríkorí pẹ̀lú gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ ìlú lélẹ́yìí, torí pé a gbọ́ yí pé nínú àwọn aṣojú wa tó lọ sílé ìgbìmọ̀ asòfin kékeré làbújá nígbà tí ó dìde láti dábàá lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pè, àwọn alágbára kan bẹ̀rẹ̀ sí ní pè é pé mọ́ mẹ́nu lọ bẹ̀rùn àbí sọ́ra rẹ o. Ta lẹni tó pè wọ́n? Ta lẹni tí wọ́n pè wọ́n? Ta lẹni tí wọ́n pè? Torí ìdí èyí a ti rí i pé ejò ti ń ní ọwọ́ nínú, ejò ti ń lọ́wọ́ nínú, ejò ti ń lọ́wọ́ nínú. Àwa náà sì mọ̀ pé ejò ti ń lọ́wọ́ nínú. Bí ejò yín bá ní ọwọ́ nínú, bí ejò yín bá ní ọwọ́ nínú, ọ̀ọ̀ni tiwa lọ́wọ́ níta, ọ̀ọ̀ni tiwa ò fi ọwọ́ tiẹ̀ pamọ́, ọ̀ọ̀ni tiwa àkéèké tiwa náà kò sì fọwọ́ rẹ̀ pamọ́. Mo wá kí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹ́misí Ọ̀pálọ́lá, ẹ̀rí pọ́ ọmọ Yorùbá tiẹ̀ ní Yẹ́misí Ọ̀pálọ́lá. Mo kí agbẹnusọ dáadáa, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun. Nígbà tí agbẹnusọ náà tún sọ̀rọ̀, ẹ rí wípé CP ti sọ̀rọ̀ lánàá, ló ṣe yí pé ọ̀rọ̀ tí wọ́n sì sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bu ẹnu àtẹ́lù káàkiri àgbáyé. Nígbà tí agbẹnusọ tí ó sọ̀rọ̀, ó ní wípé ọ́díò èèyàn sinimá tí Dr. Abdulrahman Adégòkè, ẹni tá a fẹ̀sùn kàn tí ń bẹ ní àhámọ́ àwọn ọlọ́pàá nípa ìṣẹ̀lẹ̀ pé èèyàn kú sílé ìtura rẹ̀ mọ́yẹ̀ Ilé Ifẹ̀, pé kìí ṣe nínú àgọ́ ọlọ́pàá ló ti ṣe ọ́díò yẹn. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà ní ń sọ̀rọ̀ o. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá tó wá ń tẹ̀síwájú pé ó ní ẹ̀rí ọ́díò òun o, ó ti ṣe ṣáájú pé káwọn ọlọ́pàá ó tó mú un. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ń sọ̀rọ̀ pé ẹ̀rí ọ́díò tí Dr. Abdulrahman Adédoyin Adégòkè tó ṣe o, ó ti ṣe ṣáájú kí àwọn ọlọ́pàá kí wọ́n tó mú. Ẹ̀yin tẹ́ ń pè, ẹ̀yin tẹ́ ń pè, àti ní kí a máa pè báyìí, àti ní ká máa pè báyìí, torí wípé tá bá ti tásìkò pípè bá ti tó, a sọ pé ká pè ká dá sí ètò, á ní ká pè ká dá sí ètò. Nígbà tó wá rí bẹ́ẹ̀ tó ṣe wípé agbẹnusọ ilé ọlọ́pàá sọ ọ̀rọ̀ lẹ́yìn tó ṣe pé gbogbo àgbáyé gbà pé irọ́ ni. Dr. Abdulrahman Adégòkè ti wà ní àtìmọ́lé ọlọ́pàá kó tó yọ ọ́díò tó jáde. Àwọn àtìyàwó wọn, irọ́ wo la fẹ́ máa pa? Ẹjọ́ yìí ò tí ì lọ sílé ẹjọ́ débi pé ọlọ́pàá lè máa sọ̀rọ̀, àwọn akọ̀ròyìn àti àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti agbẹjọ́rò nkàlùkù náà lè máa sọ tiẹ̀, torí wípé ẹ̀rí tó bálukú náà bá rí yóò máa kó síta. Ní ìgbà tí Yẹ́misí Ọ̀pálọ́lá ń sọ̀rọ̀, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá, wípé ẹ rí i pé lánàá nígbà tí mo ṣe ètò, èmi ṣe ètò lánàá, ìráyè wo ètò ọ̀gá mi Oríyọmí Hamzat, torí pé ọ̀nà pọ̀ lánàá fún mi. Bí mo ṣe dé tí mo sinmi ni mo bẹ̀rẹ̀ ètò. Lẹ́yìn ìgbà tí mo wá lọ wo ètò ọ̀gá mi Oríyọmí Hamzat, gẹ́gẹ́ bá a ṣe máa ń ṣe, á gbé sórí Facebook page wa, á dẹ̀ tún gbé sórí YouTube, torí pé a fẹ́ káyọ̀ ọmọ ọmọ bí ṣe ń lọ, tọ́rọ̀rọ̀ yóò gbọ́dọ̀ wọlé bẹ́ẹ̀. Mo wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo sọ iná ni ọ̀gá wa Alhaji Oríyọmí Hamzat náà sọ, tí wọ́n ti sọ ṣáájú, láì ṣe pé mo sì ti wo ètò. Torí gbà tí yóò fi máa lọ bí ọwọ́ olóru ni mo tó ráyè lọ wò kí n tó gbé. Ìbéèrè kan náà ni gbogbo ìlú jọ ń béèrè láti mọ̀ pé orí àwọn ọmọ Nàìjíríà pé àgọ̀ àgọ̀ a sì mọ tá à ń ṣe. Ṣùgbọ́n tá a bá wá tẹ́ bá wá rò pé àgọ̀ àgọ̀.
Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, gbé wò gbé ọkàn rẹ, kò wọ̀ kọ́kọ́ ojú. Gbé wò gbé ọkàn rẹ, kò wọ̀ kọ́kọ́ ojú. Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀.
Ẹja Ẹ jẹ́ wá wo ọ̀rọ̀ tí Yẹ́misí Ọ̀pálọ́lá sọ.
Ẹ máa wo kedere, ẹ wọnú ọkàn o, torí ọkàn ni mo pè bó mọ́ bó mọ́ o. Kádájọ́ wúra rẹ̀, ká mòfin wúra rẹ̀. Olórí ìlú wúra rẹ̀, ká mòfin wúra rẹ̀. Kí dókítà wúra rẹ̀, kí nọ́ọ̀sì wúra rẹ̀. Ẹ wo rí, ẹ máa wo kedere, ìwògbè lọ́kàn, ọkàn ni wògbè. Kólùkọ́ wúra rẹ̀, kọ́mọdé ìwé wúra rẹ̀. Ẹ wo rí, ẹ wo kedere, ìwògbè ọkàn. Kólókùn wúra rẹ̀, kí ọlọ́pàá wúra rẹ̀. Ẹ wo rí.
Ibi mo fẹ́ lò ní kí ọlọ́pàá wora rẹ̀ bí bàbá wa Hubert Ògúndé ṣe wí o. Bàbá wa Ògúndé ní kí ọlọ́pàá wora ẹ̀ torí pé ìwòpè lọ́kàn. Ó ti wáyé wa báyìí pé ejò ti ń lọ́wọ́ nú. A rí i pé kí ni mo fẹ́ fàyọ ní àná, ní tá a béèrè fún ni wípé kí iléeṣẹ́ ọlọ́pàá bá wa ṣèwádìí àwọn ọlọ́pàá wo ni wọ́n wà lọ́dọ̀ Dr. Abdulrahman Adégòkè Mọ́yẹ̀ Ilé-Ifẹ̀ tí wọ́n sì fún láyè tó fi lè rí ọ́díò náà ṣe tẹ́rọ̀ ìbánisọ̀rọ̀ ń bẹ lọ́dọ̀ wọn. Torí pé èyí tá à ń gbọ́ gan ni wípé àmọ́ àwọn sọ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá pé ààrẹ sọ ni wípé Dr. Abdulrahman Adégòkè ilé rẹ̀ ní lọ́sùn nílé Ifẹ̀ o, pé kò sónú sẹ́ẹ̀lì, pé kò sónú sẹ́ẹ̀lì, pé ilé rẹ̀ ní lọ́sùn. Torí tá a bá sì wò náà, tá a bá wo bí àwọn agbẹjọ́rò tó dáa, tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ǹjẹ́ àwọn ọlọ́pàá tiẹ̀ kò yẹ kí wọ́n ti gbé Dr. Abdulrahman lọ sí ilé ẹjọ́ pẹ̀lú bí àwọn ìwádìí kan ṣe ń lọ? Torí pé ẹ̀sùn tí wọ́n kọ́kọ́ fi lè kan iléeṣẹ́ wọn ń bẹ ni wípé èèyàn kú, ẹ sì lọ ju òkú rẹ̀ nù gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe sọ. Àmọ́ ìwádìí ọlọ́pàá àti ìwádìí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ míì èmi ọ̀wá já mọ̀ yìí pé ṣé èèyàn kú ni àbí wọ́n pa á. Kìí ṣe ìgbà àkọ́kọ́ tó gbé wọ́n fi ẹ̀sùn kan àwọn èèyàn lólè tí wọ́n ṣe já àwọn alágbára tí sẹ́ẹ̀lì tí ọmọ mẹ̀kúnnù àbẹ́nìkan lásán bá ń sùn tí ò ní lè sùn bẹ́ẹ̀. Àti rẹ́ni tí wọ́n dá ẹjọ́ fún lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fún lẹ́jọ́ ẹ̀wọ̀n oṣù 6 tó ṣe pé ilé ìtura ló ti lo ẹ̀wọ̀n oṣù 6, ilé ìwòsàn jàre, ilé ìwòsàn ló ti lo ẹ̀wọ̀n oṣù 6. Ẹ wá wo ilé ìwòsàn tí wọ́n fi rú ẹni bẹ́ẹ̀ sí, wọ́n ti bá ṣe yàrá rẹ̀ lọ́jọ́, kódà wọ́n ṣe fàràǹdà fún, wọ́n ṣe gbogbo nǹkan tí ó lò tóṣù 6 fi pé gbé ara rẹ̀ ọ̀yá náà ni. Irọ́ wò láàpá. Gbogbo náà la rí dírámà fíìmù tá a máa ń rí wò tí wọ́n bá gbé àwọn èèyàn lọ sí ilé ẹjọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìgbà ni wọ́n gbé wíṣà lọ sí ilé ẹjọ́. Ló jẹ́ àmọ́ bí orílẹ̀‐èdè wa Nàìjíríà ti rí pé ìwà àwọn ọlọ́pàá kan, ìwà àwọn olóṣèlú kan, ìwà àwọn aráàlú kan, ìwà àwọn ọlọ́lá kan, ìwà àwọn mẹ̀kúnnù kan, ìmọ̀ àwọn tálákà kan, ìmọ̀ àwọn akọ̀ròyìn kan ń dojú ti orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n nígbà tí Yẹ́misí Ọ̀pálọ́lá ń sọ̀rọ̀, agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá, ìbéèrè tí gbogbo àgbáyé ń béèrè wọn ò tún mẹ́nu babẹ̀ náà, ṣé CCTV kámẹ́rà sọ wà lóòtẹ́ẹ̀lì àbí ò sí ní òtẹ́ẹ̀lì? Ǹjẹ́ ẹ ti lọ gbọ́n ilé Dr. Abdulrahman Adégòkè wò? Ǹjẹ́ ẹ ti tú gbogbo òtẹ́ẹ̀lì wò pátápátá bí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀lẹ̀ ọ̀rọ̀ lẹ́yìn ọlọ́pàá náà ó ti máa gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ìpè ní ó ti máa wọlé. Ǹjẹ́ ẹ ti gbé ìgbésẹ̀ lórí rẹ̀ bí? Ẹ gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Kò sẹ́ni tí ó wo OríyọmíHamzat.com ní ọwọ́ ìrọ̀lẹ́ òní tómijé òní gbọ̀n tí ò sì ní dárò abiyamọ. Nígbà tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n gbéra Lọ sí ìlú Èrúwà. A rí i pé ojú ọ̀nà ìlú Èrúwà, ìpáyín kékeré ń bẹ lọ́nà ibẹ̀. Tá a bá gbàgbé, kètò ju ọdún 5 lọ ní ìsìn náà tí wọ́n tún jí àwọn èèyàn gbé lọ́nà ibẹ̀ tí wọ́n wọ aṣọ ológun. Ká ba lè mọ bí iṣẹ́ wa bó ṣe rí, bó ṣe léwu tó nípa lílọ bíbọ̀ lọ́ọ̀ni kọ́ máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. A rí ilé, ẹ rí i pé mo sọ bóyá bí ìjẹrin wípé nígbà tí my honourable speaker tí wọ́n lọ bẹ ìyá olóògbé wò, ìyá ìjókòó nílẹ̀ ẹlẹ́ oró sọmọ́yà, mo sọ fún wa pé ilé tẹ̀ ń wò ó, ní tá a gbọ́ ìwádìí tá a ṣe ni wípé Timothy Adégòkè Dámiláre inú oṣù kejìlá ọdún tó lọ tó ẹsẹ̀ pé oṣù 11 ńlọ́kọ́lé òun fáwọn ẹbí rẹ̀. Ìyá mi àti bàbá mi, mo mọ rírì o, aṣẹ́gìtà ààrẹ ìràwé ni yín tẹ́ ẹ fi tọ́ mi, ilé ní tá a bá dé o, ẹ máa gbé bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wo ibi tí wọ́n lọ kọ́lé òun sí, ẹ rí wípé ẹni yìí gbìyànjú ni. Ẹ wo ibi tí wọ́n tún lọ kọ́lé òun sí, ẹ rí pé ó gbìyànjú kí ìyá àti bàbá ó lè jẹun ọmọ. Ẹ wo bàbá olóògbé náà, ẹ wá wo ìyàwó olóògbé, bó lẹ ṣe rò pé yóò rí. Ó ní ìyá òun ti kú, ọkọ òun náà ló ń ṣèyá ló ń ṣe bàbá, òun ò níṣẹ́ lọ́wọ́. Ẹ̀yin náà ẹ wo àbúrò olóògbé, òun náà lòun náà òun kàwé, graduate ni, òun ò tí ì ríṣẹ́. Ṣùgbọ́n ẹnìkan, ẹ wo orílẹ̀-èdè wa Nàìjíríà, nínú ìdílé kan béèyàn bíi 5, 10 àbí 20 bá ń bẹ ń bẹ, tẹ́nìkan bá fi lè rí iṣẹ́ tó sì nífẹ̀ẹ́ àwọn èèyàn rẹ̀, bùkátà àti gbogbo wọn ó di tiẹ̀, tìyàwó rẹ̀ tí gbogbo wọn ó ti di tiẹ̀ nu. Irú eléyìí ni Timothy Adégòkè ń ṣe. Ẹ̀yin náà ẹ wo nǹkan, ẹ̀yin ọlọ́pàá ẹ sòótọ́ o, mo dẹ̀ mọ̀ pé ẹ sòótọ́. Ẹ wo adúrò èpè ńláńlá tí ìyá àbèjì tó ń ṣẹ́ o, tó ń ṣẹ́ o. Kíní kan wá ń bẹ tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀, ìdálù nìṣèlú. Tá a bá ń sọ nípa Èrúwà, ìwádìí tí mo ṣe dáadáa, kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ kí wọ́n jí ọmọ Èrúwà gbé kọ́mọ lẹ́yìn. Kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Ẹ lọ, àfi tí èè bá ṣe ẹ̀jẹ̀ Èrúwà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló sì rọ̀ mọ́, torí kò ẹ̀sẹ̀ mọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kò wọ́pọ̀ kí wọ́n jí ọmọ ìlú Èrúwà gbé kọ́mọ lẹ́yìn. Àwọn kankan ń bẹ o, àwọn kankan ń bẹ tó pé ìdálù nìṣèlú. Tẹ́ ẹ bá lọ sí Gbóọ̀rà, ìbejì ń tiwọn wọn á bí ìbejì lọ rẹpẹtẹ, tó gbogbo àgbáyé ló mọ̀. Ṣùgbọ́n Èrúwà kò wọ́pọ̀ kí wọ́n jí ọmọ wọn gbé kọ́mọ lẹ́yìn. Ẹ wá wo tí mo fẹ́ ká tó kíyèsí ni pé ẹ wo ìyàwó, ẹ wo ìyá Timothy Adégòkè Dámiláre látijọ́ tó ti gbọ́ ọ̀fọ̀ ọmọ rẹ̀, ìyá yóò wọ ẹ̀wù, ìhòòhò lọ́wà tó ró aṣọ mọ́yà. Ẹ lọ wò ìyá yìí, ojoojúmọ́ ní sì fi ń ṣépè. Iná ní jẹ́ pé bádájọ́ ọ̀bá dáre èpè, bí lọ́yọ̀ ọ̀bá ròore èpè, bọ́lọ́pàá bá ṣe àbòsí èpè, báráàlú bá ṣàbòsí èpè, bákọ̀ròyìn bá ṣàbòsí èpè. Yorùbá sì ní ọmọdé bùrókò ó bojú wẹ̀yìn, ó rò pé òjò lórí olúwéré ń jà. Èyí ni wípé ọ̀rọ̀ yìí lágbára ju bí a ṣe rò lọ o. Ìyá tí ń fi àwọn alálẹ̀, tí ń fi àwọn òkè méjèèje, àwọn òkè Èrúwà tó fi ń ré, tó fi ń ré, ó mọ ohun tí ń ṣe o. Ìyá tí ò wẹ̀wù látijọ́ tó ti gbọ́ wípé ẹ̀dẹ́mi ọmọ rẹ̀ légbodò tí sì ń ṣépè, ọmọ tí ń ṣe o. Ọmọdé yìí bùrókò ó bojú wẹ̀yìn, ó rò pé òrò lóró olúwéré ń jà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ ni ó jẹun ọmọ o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ ni ó jèrè ọmọ o. Ẹni bá lọ́wọ́ nínú ikú ọmọ ọlọ́mọ kó má ràn kán pé òun náà ó jèrè ọmọ. Gbogbo ẹ bá ṣe àbòsí lórí ikú Timothy Adégòkè, irú ikú tẹ́ ẹ fi pa Timothy Adégòkè lọ́mọ yín ó kú lẹ́ẹ̀kú tìrantìran láṣẹ Ọlọ́run. Irú ikú tẹ́ ẹ fi pa. Ẹ wá jẹ́ àwò ọ̀rọ̀ yìí ti ń di sinimá orílẹ̀-èdè wa Nàìjíríà bá a ṣe máa ń yà á. Ọjọ́ Jímọ̀ ìní Timothy Adégòkè ń lọ sí ìlú Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí aya rẹ̀ ti sọ, torí pé òpin ọ̀sẹ̀ ìní yóò ṣe ìdánwò. Ìyẹn ni pé yóò sunrun ní alẹ́ ọjọ́ Jímọ̀ di alẹ́ ọjọ́, yóò di àárọ̀ ọjọ́ Sátidé. Tó bá tó wá di àárọ̀ Tó bá tún wá di alẹ́ ọjọ́ Sunday, alẹ́ ọjọ́ Sátidé, yóò tún sunrun di ọjọ́ Sunday. Ìyẹn ni wípé oorun ọjọ́ 2 dúró. Tó bá wá gbà yí pé ọjọ́ ajé lòun ó máa lọ, oorun ọjọ́ 3 ni ó sùn ńbẹ̀. Yóò lo ọ̀sán 2 òru 3. Yóò lo ọ̀sán 2 òru 3 ńlọ́fẹ́ lò. Ẹ wá já wò ó, nígbà tó ṣe yí pé owó oorun ọjọ́ 2 ní Timothy Adégòkè san, níta sì gbọ́ ni wípé òru ọjọ́ Jímọ̀ iná ni wọ́n lọ gbé òkú Timothy gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí. Bó o lẹ ṣe mọ̀, ta lọ́ni tó kọ́kọ́ mọ̀ pé ẹni tí ń bẹ́nu yàrá tí tó bá yàwó rẹ̀ sọ̀rọ̀ tó lóun fẹ́ sùn díẹ̀ kóun ó tó kàwé, bó o lẹ ṣe mọ̀ yìí pé Timothy ti kú? Ẹ̀yin ọlọ́pàá, ìbéèrè tí ọmọ orílẹ̀-èdè tó ń béèrè nù. Ogun ní nímọ̀ mẹjọ́rò Ìbàdàn ni mí o, ọ̀rọ̀ dá lẹ́nu mi ṣáká. Èyí sì sọ Yorùbá tí ó yé èèyàn yékéyéké yìí, ní sọ Yorùbá kàbìtì kàbìtì, Yorùbá tó simple. Èèyàn ọlọ́pàá, ta lẹni tó mọ̀ pé Timothy ti kú o? Ìta gbọ́ tá a sì gbà ní pé wọ́n jálẹ̀kùn wọlé láti lọ pa Timothy ni. Èyí ọlọ́pàá lè wá lè ṣàlàyé àti wádìí. Ńlá fi ń pèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀ka aládàáni gbọ́dọ̀ wà níbi tọ́rọ̀ dé ní Nàìjíríà, torí pé a ti rí i pé orílẹ̀-èdè Nàìjíríà ń lọ sí oko ìparun, à ń lọ sí èbúté òfo, nípa wípé àwọn kan ni wọ́n ń ṣe ìwádìí, igun kan náà ní í ṣe ìwádìí, ọlọ́pàá ìjọba àpapọ̀, àlọ́lọ́pàá ìjọba ìpínlẹ̀, àní tìpínlẹ̀, àní tìbílẹ̀, àní tìpínlẹ̀, a sì ní àwọn ẹ̀ka aládàáni tíjọba lè gbà yí pé tọ́rọ̀ bá rí báyìí ẹ̀yin náà ẹ lọ́wọ́ sí i. Ó yẹ kí gbogbo èyí náà wà o, ó yẹ kó wà o, ó yẹ kó wà, torí wípé ìsìnwó ìkòròwò ń ta bá dìjọ wò ni Yorùbá wí o. Ẹ wá jẹ́ àjọ wò ó, iléeṣẹ́ ọlọ́pàá tó ṣe pé gbogbo bí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí ni gbogbo àwọn èèyàn lágbàáyé ti sọ pé àwọn ò ní gbẹ́kẹ̀lé inú wọn, bá a sì fẹ́ bá a sì kọ̀, iléeṣẹ́ ọlọ́pàá yìí náà ló gbọ́dọ̀ ṣèwádìí. Ìlọ́fà ẹ̀ rí i pé ńgbà tí Àmọ̀tẹ́kùn dé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n bá ti mú yàn wọ́n fà á lélẹ̀ àwọn ọlọ́pàá lọ́wọ́. Nígbà ó yá wọ́n ṣe òfin pé níwọ̀n ìgbà tó ṣe pé òfin ìjọba ìpínlẹ̀ la ṣe gbé wọn kalẹ̀, àwọn náà lè gbé èèyàn lọ sílé ẹjọ́. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ló bu ọwọ́ lù, torí pé àwọn wọléwọlé ìpínlẹ̀ Ọ̀yọ́ lè gbé èèyàn lọ ilé ẹjọ́, àwọn tí ń yẹ̀wé ọkọ̀ wò ìpínlẹ̀ Ọ̀yọ́ lè gbé èèyàn lọ ilé ẹjọ́. Torí náà wọ́n fi gbé kalẹ̀ léyìí tó ṣe pé ọwọ́ amúṣẹ́ wọn rọrùn dáadáa. Kì í ṣe pé táwa mú ọdágbé ọlọ́pàá tí wọ́n wàá gbó lọ́wọ́ tí wọ́n tú wọn dálẹ̀. Gbogbo alámọ̀ kì í ṣe àlọ́mọ́ pé a mọ̀ pé látọ̀dọ̀ commissioner of police tó fi dé gbogbo àwọn DPO rìtọ́ọ̀nù ń bẹ oníye tó ń kálukú ń gbà káàkiri. Àti ráyìn tó wá láti èyìnbó tó wá, àti ráwọn tó wá tí wọ́n wá ṣe ìwádìí nípa kínní, tí wọ́n gbé kámẹ́rà tí wọ́n sì ṣe gbogbo ẹ̀ náà lókun bẹ lórí nẹ́ẹ̀tì, gbogbo ẹ̀ náà la gbọ́. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ báwọn ọlọ́pàá ṣe ń gba owó, gbogbo ẹ̀ náà là ń rí, tí ń rí fídíò rẹ̀ lójoojúmọ́, tí èsì pé tó rújú tí ò rújú. Ṣùgbọ́n àwa sì mọ̀ yí pé èmi sì nígbẹ́kẹ̀lé nínú iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ yìí, torí pé ọ̀rọ̀ kanlẹ̀ ọkàn ẹnikẹ́ni ni o. Ọ̀rọ̀ ẹ ti di pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá, ó ti ta bá gbogbo wa. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ má gbàbọ̀dè fún wa, ẹ ṣèwádìí yín bó ṣe tọ́ bó ṣe yẹ. Ẹ má jẹ́ kí agbára òkè kó ba agbára àṣàlẹ̀ tó fẹ́ ṣe dáadáa jẹ́, torí gbogbo bọ́rọ̀ ẹ ṣe ń lọ là ń tọ̀. Èèyàn gba òtẹ́ẹ̀lì, ó wá kú sí òtẹ́ẹ̀lì, wọ́n wá lọ gbókù rẹ̀, wọ́n lọ gbé e jùnù. Nígbà wọ́n wá gbókù rẹ̀ jùnù, ẹ̀wọ̀n ta ló ní òtẹ́ẹ̀lì? Ẹ̀yin Dr. Abdulrahman Adégòkè Adédoyin Mọ́yẹ̀lé Ifẹ̀ ló ní ẹ lọ mú ẹ tì mọ́lé, so kò bára wọn mu. Àwọn kankan ń bẹ tí kọmíṣánná àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ tí èmi àti yín ò mọ̀, tó fi di pé wọ́n lọ gbé Dr. Abdulrahman Adédoyin Adégòkè Mọ́yẹ̀lé Ifẹ̀ tí wọ́n fi tì mọ́lé, torí pé ẹni tó nífọ̀n tó lè kanná tó sì gbin ọlá bá wọn, wọn kàn lè ṣàìdé kì í mọ́lẹ̀ tí kì bá ṣe pé ọ̀rọ̀ kàn wọ́n, torí pé alákọ̀ọ́kọ́ aláṣẹ àtolùdásílẹ̀ ló òun kọ́ ni mọ́níjà, òun kọ́ ni MD hòtẹ́ẹ̀lì. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, nígbà tí àwọn èèyàn ń béèrè wípé MD hòtẹ́ẹ̀lì gangan kọ́, àbó hòtẹ́ẹ̀lì ò ní MD, àbí Adégòkè Adédoyin Abdulrahman Mọ́yẹ̀lé Ifẹ̀ ní MD.
Ńlọrọ̀ ọmọ wa jáde pé à ń pè nìkan ní Rọ̀hìmù Adégòkè tí ń ṣe ọmọ Dr. Rahman Adégòkè. Wọ́n lòun gangan ló ṣe agbátẹrù bí wọ́n ṣe gbé òkú Timothy Adégòkè tí wọ́n fi lọ bò mọ́lẹ̀ nù igbó. Ìyí tí wọ́n ń yà wá lẹ́nu ni wípé gbogbo ọ̀rọ̀ tí ń jáde láti iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀rọ̀ yìí pé ń gbè sẹ́yìn Dr. Abdulrahman Adégòkè ni. Bí ìgbà tó ṣe yí pé ọ̀rọ̀ tí kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀ṣun sọ, ọ̀rọ̀ tí agbẹnusọ wọn sọ, ọ̀rọ̀ tí ṣe pé ẹgbẹ́ kan ọ̀dọ̀ Dr. Abdulrahman Adégòkè náà ni. Wọ́n gé lápá, wọn ò gé lápá, orí ẹ̀ńbẹ́ńbẹ́, orí ẹ̀ńbẹ́ńbẹ́, wọ́n bó mọ́lẹ̀, wọn ò bó mọ́lẹ̀, ọmọ rẹ ní ọmọ rẹ kọ́, ó ṣe ọ́díò, kò ṣe ọ́díò. Gbogbo ọ̀rọ̀ tí ó ṣe pé ó ń gbé Dr. Abdulrahman Adégòkè ní àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́. Ní báyìí a ti rí i wípé Yẹ́misí Ọ̀pálọ́lá, agbẹnusọ àwọn ọlọ́pàá, ní pé kìí ṣe inú ọgbà àwọn ni, kìí ṣe ìgbà tí Dr. Abdulrahman Adégòkè wà ní ọ̀dọ̀ àwọn ẹni ó ṣe ọ́díò. Nǹkan tí ìlú fẹ́ gbọ́ kàn, Yẹ́misí Ọ̀pálọ́lá bọ́gbà àgbàlagbà ní lẹ́nu sẹ́yìn náà, ìwádìí yín la fẹ́ gbọ́. Báwo la ṣe máa ń ṣe bẹ́ẹ̀ ṣe máa dójú tì yàn, ẹ̀ ń dójú tì yàn ní ìnà. Gbogbo àgbáyé ló ń gbọ́, gbogbo àgbáyé ló ń wò wá. Ìwá kí ni ìwádìí yín lórí rẹ̀? Ẹ̀yìn tí Ramani sọ kọ́ làwa fẹ́ gbọ́. Ramani, ọ̀rọ̀ Ramani Adégòkè kọ́ làwa fẹ́ gbọ́. Ìwádìí ti yín, níbo ló ti ṣe ọ́díò? Ìgbó ni ọ́díò jáde? Níbo ló wà nígbà tó ṣe ọ́díò? Ẹ wá sọ, ẹ̀yin náà lọ wo ohun tẹ́ ẹ sọ. Ẹni ó lóun ti ṣe ọ́díò ṣáájú kí wọ́n tó mú òun, torí pé ó ti mọ̀ pé wọ́n mú òun. Lòun àtìyàwó rẹ̀ wá lọ ya sinimá. Ẹ jà sinimá náà. Ó jẹ́ nǹkan ìdójútì fún iléeṣẹ́ ọlọ́pàá. Mo sì ròyìn pé IG wa náà ń gbọ́ ní Àbújá. IG wa náà ń gbọ́ ní Àbújá. Ààrẹ Muhammadu Buhari ń gbọ́, àwọn ẹ̀ka òfin gbogbo DSS ń gbọ́. Mo rántí ìgbà tẹ́ ẹ lọ bòbáàdì ilé olóyè Sunday Ìgbòho, àwọn ibi tó yẹ kẹ́ ẹ lọ bòbáàdì ní o. DSS ìpínlẹ̀ Ọ̀ṣun, DSS Nàìjíríà, ilé Dr. Abdulrahman Adégòkè, ẹ lọ bá wa yẹ̀ wò, ẹ lọ yẹ̀ wò, ẹ gbàwé láti ilé ẹjọ́, ẹ lọ yẹ ilé Dr. Abdulrahman Adégòkè wò, ẹ yẹ gbogbo ilé ìtura wò, ẹ yẹ gbogbo agbègbè yunifásitì rẹ̀ wò. Ẹ àwọn irinṣẹ́ sì ń bẹ tó ṣe pé tẹ́ bá tó ṣe àwọn òkú míì àbẹ́ràn èèyàn bá ń bẹ tó ṣe pé yóò dìtẹ́tì ẹ̀ tí ó sàmì rẹ̀ tí wọ́n fi mọ̀ pé nǹkan aburú kan àbí nǹkan kan bá ń bẹ ń bì. À ń pè ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà torí pé lójú àwọn èèyàn pẹ̀lú báwọn ìpínlẹ̀ Ọ̀ṣun ti wá di agbẹnusọ fún Dr. Abdulrahman Adégòkè yìí, ó ti ń mú fura lọ́wọ́, ó ti mú fura lọ́wọ́. Kọmíṣánná pólíìsì àti Yẹ́misí Ọ̀pálọ́lá wọn sọ̀rọ̀ nípa pé ṣé CCTV kámẹ́rà ń bẹ ní òtẹ́ẹ̀lì Dr. Rahman Adégòkè, wọn ò sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹsẹ̀ rí pé nǹkan ti bàjẹ́, nǹkan ti bàjẹ́. Ìmíì ni wípé lọ́ọ̀yà Dr. Abdulrahman Adégòkè, Dr. Abdulrahman Adégòkè mọ́yà Ilé-Ifẹ̀, ó ní wípé ara Timothy Adégòkè kò yá tẹ́lẹ̀ kó tó wá sílé ìtura. Lọ́ọ̀yà, orí yín burú sà, due respect, ẹ̀yìn lè bú gbogbo èèyàn, àmọ́ ẹ̀yin mo lè bú yín sà, orí yín burú sà, orí yín ò pé sà, orí yín ò pé sà, ẹ ti ya wèrè sà. Ẹ̀yin kọ́ sẹ́yìn jẹ́ bíi dókítọ̀, ṣé àbájáde èsì àyẹ̀wò ti jáde lẹ fi lè sọ? Àbẹ́yìn ni ìyàwó rẹ̀ jẹ́ bè lọ́wọ́ ìyàwó rẹ̀ pé kí ló mọ́kọ rẹ̀ o? Aṣọ tó bá kángun ségun là ń pè ní jẹ̀pẹ́. Kí ló mú ọkọ rẹ̀ o? Àbí ìwádìí já mọ̀ pé ara rẹ̀ ò yá tẹ́lẹ̀. Kódà ọ̀rọ̀ yìí pọ̀ torí pé nígbà tí àyẹ̀wò bá ń lọ, bí ìgbà tó ṣe pé wọ́n tan Timothy Adégòkè jáde nílé ìtura yìí, ọlọ́wọ́ nú ẹ̀já máa wo ibi tí ìwádìí yóò lọ torí pé oríṣiríṣi ọ̀rọ̀ la ti ń gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní Ilé Ifẹ̀, ẹnìkan ò lè mu omi tó ẹni tó kú sódò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ní Ilé Ifẹ̀, àti agbègbè rẹ̀ tí mọ́ Mọdákẹ́kẹ́ àti Ìpẹ́tùmọ̀dù ní gbogbo ẹ̀ báà ni o kò sí. Bọ́ ọ bá gbéra rẹ pamọ́ pé káyé ọmọ rí ọ, ò lè gbéra ẹ pamọ́ fọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọn mọ irú èèyàn tí Dr. Abdulrahman Adégòkè ń ṣiṣẹ́ ní ire ní àbẹ́ni ibú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ ọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ ọ́ irú èèyàn tó ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ irú èèyàn tó ń ṣe àti irú fásitì tí wọ́n ní. Èsì tí ó rújú, èsì tí ó rújú rárá. Torí náà, ìyẹn tó tún jọmọ́ bẹ́ẹ̀ ni wípé ìjẹ́ iléeṣẹ́ ọlọ́pàá fi àwòrán Rohim Adégòkè ọmọ Adédoyin Adégòkè Ramani tẹ́ sọ pé òun ni MD òtẹ́ẹ̀lì yìí, à ń wá àtàwòrán rẹ̀ jẹ́ wọ́n fi síta láti jọ́ ìtẹ́lẹ̀ títí di ọjọ́ ajé Monday tí èsúrú pàdídà o tó fẹ́ mọ́ lé ajá. Ó jẹ́ àwọn nǹkan bíi ìbéèrè tí ó ń tawọ́ tasẹ̀ níkùn ọ̀pọ̀lọpọ̀ àwa aráàlú àti àwa akọ̀ròyìn. Ó jẹ́ àwọn nǹkan tó ń tawọ́ tasẹ̀ níkùn wa ní wípé ǹjẹ́ ẹ fi àwòrán rẹ̀ à ń wọ́ síta, torí wípé kíní kan la dẹ̀ ń bẹ iléeṣẹ́ ọlọ́pàá, torí pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá fẹ́ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú èèyàn tí wọ́n bá fẹ́ gba statement, wọ́n ti ń lo audio statement. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, àwọn ẹbí òkú wọ́n mọ àwọn ọjọ́ tẹ́ ẹ gba statement àtàwọn àkókò tẹ́ ẹ gba statement. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè dọ́gbẹ́ sí gbogbo ohun tẹ́ ẹ bá fi gba statement yìí, ọjọ́ àti aago wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ti parẹ́, tẹ́ ẹ tún mí gbà, yóò lé o, yóò buwọ́ o. Torí pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pè mí tó fi dé ọ̀dọ̀ àwọn èèyàn wa ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti káàkiri àgbáyé, Germany ní, Ireland ní, UK ní, Brazil ní, Canada ní, mélòó la fẹ́ kà. Ìtọ́wá jọ mí lójú jù ní wípé àwọn tó ṣe wípé èèkàn ọmọ Nàìjíríà tí wọ́n ń bẹ ní àwọn ìlú yìí ni wọ́n pè mí, tèèmọ́ àwọn tí wọ́n wà ní White House gangan ní Amẹ́ríkà pè mí láti ọ̀sẹ̀ tó lọ. Wọ́n ti ń pè mí láwọn tó ṣe pé èèkàn ni wọ́n. Nígbà tí àwọn èèyàn ẹ rí i pé ńgbà tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wọ́n ń tírẹ́tì wa, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ní ààrẹ òpìtàn máa ń ṣètò ẹ lọ́mọ tí ẹ̀ sọ pé ẹnìkan ń pè àbí ń tírẹ́tì rẹ pé àwa gan bí tá a wà à ń mọ́nítọ̀ gbogbo àwọn tó ń tíráàkì gbogbo ẹ̀ là ń já, gbogbo bẹ́ẹ̀ ṣe ń tíráàkì gbogbo ẹ̀ là ń já, là ń rí pé à ń mọ́nítọ̀ ẹ̀. Mo sọ fún yín pé irinṣẹ́ ti lọ. Ẹ mọ̀ wo ààrẹ òpìtàn Lájí Abbas, ẹ ní wo pé àwọn wo ni alágbọ̀rọ̀dùn rẹ̀, ẹ ní wo pé àwọn wo ni alágbọ̀rọ̀dùn rẹ̀. Ẹ rí i pé nínú wọn, ara bàbá wa kan pè wá láti United Kingdom tó ṣe pé agbẹjọ́rò àgbà òun ni wọ́n, tó pé nínú àwọn agbẹjọ́rò àgbà tó pé tí n bá dá ọkọ wọn, gbogbo àwọn tó jẹ́ èèyàn ńláńlá wọn ó ti mẹ́ta ń sọ. Bẹ́ẹ̀ sì ni bàbá wa kan náà ti pè mí darí ní òní tó ṣe wípé bàbá tó sọ̀rọ̀ kí ṣe pé òun wá tún jẹ́ ọmọ Nàìjíríà l'Amẹ́ríkà, ọ̀kan pàtàkì àwọn èèkàn olóṣèlú ní Amẹ́ríkà ni. Àwọn náà ti pè mí darí ní òní. Kódà ìlọ́fà tó pé ètò tá a fẹ́ bẹ̀rẹ̀ ló fi lọ lẹ̀ díẹ̀. Tó náà mo dúpẹ́ lọ́wọ́ Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Torí náà ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí ó ti kúrò lọ́rọ̀ Nàìjíríà nìkan, ó ti di ọ̀rọ̀ ti gbogbo àgbáyé, ó ti di ọ̀rọ̀ ti gbogbo àgbáyé, ó ti di ọ̀rọ̀ gbogbo àgbáyé.
Ẹ wò kedere, ìwògbé ọkàn.
Ẹ jẹ́ ń fi òǹkẹ́ rọ́lẹ̀ ká tó pè wá, ká pè wá. Ẹ orí WhatsApp ní ká pè sí kọ́ba lè já tó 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 dáadáa. Ẹ má jà pè sórí local call, ẹ pè sórí +234 iná láti pin síbẹ̀ yẹn, +234 8023687432. Ẹ rí i pé bí àwọn dókítà tó ṣe àyẹ̀wò wọ́n ní yóò tó ọ̀sẹ̀ 2 kí èsì àyẹ̀wò tó jáde. Iléeṣẹ́ ọlọ́pàá àti gbogbo aráàlú àti ẹbí àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ń dúró de èsì àyẹ̀wò náà. Wọ́n ń dúró de èsì àyẹ̀wò náà.
Òǹkà ẹ̀rọ tẹ́ fi pè ní +234 +234 8023687432. Ẹ̀yin náà ní 08023. Ẹnìkan ti wà ní ojú òpó. Ẹ jẹ́ ká gbé ìpè, ẹ jẹ́ ká gbé ìpè, ẹ jẹ́ ká gbé, ẹ jẹ́ ká gbé ìpè tó wọlé. Ẹ kú alẹ́ o.
Online.
Bàbá wa, ẹ ti wà lórí ètò. Inú mi tiẹ̀ tó wá dùn pẹ́yìn náà lẹ́tọ́ kọ́kọ́ wọlé. Bàbá wa, ẹ ti wà lórí ètò pẹ̀lú wa o. Hello. Hello, ẹ ti wọlé o.
Ok sir, gbogbo Nàìjíríà ẹ máa gbọ́ àti gbogbo Amẹ́ríkà, everybody all over the world. Ṣé ẹ rí kíní tó ṣẹlẹ̀ yìí?
Ẹ bá wa dárúkọ yín fún àwọn tó ń wò wá káàkiri àgbáyé.
Ok, orúkọ mi ni Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ láti ìlú Amẹ́ríkà. So kíní Adédoyin yìí, ó dà pé tí gbogbo àgbáyé bá ń gbọ́ ní 1990s náà, ní ẹnìkan tó ń pè ní Otokoto, ó ní hòtẹ́ẹ̀lì kan ní Òwèrì ńgbà yẹn. Òwèrì tó bá ń gbọ́ ńgbà yẹn, tí gbogbo tó bá ń gbọ́ kíní yẹn ní 1990s, but mi ò mọ ọdún ọ̀fà tí bíbí 95 respect. Otokoto ó ní hòtẹ́ẹ̀lì ní Òwèrì, ògbà àtọ́mú ẹ̀, ọba àti bàbá náà ló ń ṣe kíní ẹ̀ ńgbà tó ń pààyàn. Ẹni gbogbo àwọn tó ti wọ ní hòtẹ́ẹ̀lì yẹn ní Òwèrì ńgbà yẹn, Òwèrì tí tó á pa àwọn èèyàn mọ́júmọ́. Orúkọ wọn ní Òtòkótò.
Òtòkótò.
Wọ́n ní bẹ́ẹ̀ ni sà, ní Òwèrì ńgbà yẹn, Òwèrì ní wọ́n ní hòtẹ́ẹ̀lì náà ní. So kíní ẹ̀ similar, kíní ẹ̀ similar sí eléyìí tí ẹ ṣe náà, Òtòkótò. So gbogbo kíní ẹ̀ ń ṣàkùn ní Nàìjíríà tipẹ́tipẹ́. So in fact, 9 out of 10 gbogbo àwọn tó lówó ní Nàìjíríà yẹn, ní tó ń ṣe nìyẹn, ní tó ń ṣe nìyẹn. A máa pààyàn ṣòwò. Why? So tí Adédoyin yìí, a gbọ́dọ̀ juwọ́ lára tán, a gbọ́dọ̀ ṣe jẹ́ pé ó gbọ́dọ̀ mójútó òfin.
Iná la ṣe ń pariwo, torí tí ìgbẹ́jọ́ bá ti bẹ̀rẹ̀, àwọn ò ní láǹfààní láti sọ̀rọ̀ lé lórí mọ́ ju èyí tá a lè máa gbé ni pé ibi tí ẹjọ́ bá dé ni. Iná ni pé kí ìgbẹ́jọ́ tó bẹ̀rẹ̀, ẹ rí i pé ó kálukú lọ́ọ̀yà rẹ̀ náà ń sọ̀rọ̀, òun náà kú láǹfààní àti ṣe ọ́díò síta, àwọn ọlọ́pàá náà sì ń sọ̀rọ̀. Iná làwọn akọ̀ròyìn tá a bá dúró déédéé, táwọn èsè létùtù, àwa náà gbọ́dọ̀ sọ̀rọ̀. Àsìkò tá a mọ ẹni tó dúró déédéé nì, àsìkò tá a sì máa ra wọn rèé.
Okay. And mo fi àsìkò yìí pé Buhari president Nigeria, wọ́n mọ email mi within 24 hours, kó communicate pẹ̀lú email so that mo communicate pẹ̀lú wọn. Kíní Adégòkè yìí, kíní Adédoyin yìí, àgbọ̀dọ̀ fílẹ̀ tọ́, ó gbọ́dọ̀ lọ sílé ẹjọ́. Ah, why? This is not good.
Iná ni ṣe rí atúwá ń bẹ̀ yín bàbá wa. Ẹ rí i pé àwa tí à ń gbé kínní, pàápàá èmi àti bàbá wa Alhaji Yomi Hamzat, ìlúkòkò ń wá, ó ń wá látàwọn ibi tó lágbára, ṣùgbọ́n èmi á máa sọ pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé kó dúró. Iná ni a fi ń ròyìn pé ẹ̀hàn ẹ bá wa máa gbé àwọn ìgbésẹ̀ akin, ẹ máa bá wa gbé àwọn ìgbésẹ̀ akin. Wọ́n fẹ́ dọwọ́ bo òdodo, àwọn ò sì ní gbà fún wọn kí wọ́n dọwọ́ bo òdodo. Wọ́n ti try láti hack page wa yìí, torí pé Ọlọ́run ló kó wa yọ. Ẹ jẹ́ ká tó gbé.
Ẹ sọ́nà mo ṣe ń pe president Nigeria Buhari, wọ́n mọ email mi personally, wọ́n mọ email mi. So please kọ́ communicate pẹ̀lú email mi, wọ́n sọ gbọ́ fún wọn. Why? This is not good. It is not good. It is not good. Eh? It is not good. So sir, ẹ sọ jù yẹn lọ sir. God bless you, sir.
Ẹ ṣé gan ni bàbá wa o, ẹ ṣé pọ̀, inú wa dùn torí pé ara àwọn ògo wa nílẹ̀ Yorùbá nù lórílẹ̀ Amẹ́ríkà. Ẹ ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Hello.
Ẹ ti wà.
Orúkọ mi ni Ìyáàfin Olúwatóyìn Odùfowórà. Mo ń pè yín láti New Jersey l'Amẹ́ríkà.
Tó ẹ bá wa dá sí ètò ààrẹ òpìtánlẹ̀ Ìbàdàn ni o.
Ẹ jọ̀ọ́. Bẹ́ẹ̀ ni mo mọ̀. Ẹ jọ̀ọ́, ọmọkùnrin tí wọ́n pa yẹn, ẹ bá wa tọpinpin ẹ̀ dáadáa débi pé ìjọba Nàìjíríà ò gbọ́dọ̀ dojú ẹjọ́ yẹn rú.
Ẹ rí wípé
Ìtorí tó bá yẹ pé ṣe lọmọkùnrin yẹn kú ikú tó yẹ pé ó kú kú pé ó kàn kú ni, Ṣé àwọn olótẹ́ẹ̀lì yẹn, ṣé wọ́n ní right láti lọ sin? Ṣé ẹni yẹn adìyẹ ni? Ṣé kò ní family? Ṣé kò lẹ́bí?
Èmi ò hòtẹ́ẹ̀lì tó jẹ́ standard Hòtẹ́ẹ̀lì tó jẹ́ standard hotel, kí nìdí tí ọmọ ẹni yẹn fi lè sá lọ?
Did they have the right? Now now
Ẹ tó tí bàbá ẹ̀ nífọ̀n tó lè kanná, tí bàbá ẹ̀ láṣẹ dókè.
ẹ jọ ẹ bá Ẹ à nígbà o, ẹ jọ, ẹ má jáwọ́ kúrò ńbẹ̀, ẹ má jáwọ́ kúrò ńbẹ̀, ẹ bá wa tọpinpin ẹ̀. Àti bàbá àtọmọ, wọ́n gbọ́dọ̀ pa wọ́n ni, torí wọ́n pa ọmọ yẹn ni.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ ká wo àbájáde èsì tí àwọn dókítà ó gbé jáde nípa àyẹ̀wò tí wọ́n ṣe.
Wọ́n pa ọmọ yẹn ni.
Ẹ jẹ́ ká wò àti ìgbẹ́jọ́ ilé ẹjọ́.
Kò sí Even pẹ̀lú àbájáde èsì.
Ọ̀rọ̀ ẹ ti di international case báyìí, ó ti kúrò ní ti Nàìjíríà nìkan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, torí à ń follow yín láti Amẹ́ríkà tá a wà yìí. Even with the international whatever, tó bá ti yẹ pé wọ́n gbé èsì jáde ní medical, ní anything, the fact wípé wọ́n lọ sí, wọ́n lọ bò mọ́lẹ̀, ó ti kó gbogbo ògo já.
Ẹ tí wọ́n bá gbé èsì jáde tí kò bá tẹ́ ẹbí lọ́rùn, àbí tí ò bá tẹ́ aráàlú lọ́rùn, àbí tí ò bá tẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́rùn, àǹfààní wà pé kí wọ́n tún gbé ìgbìmọ̀ míì dé. Wọ́n lè fi òkú rẹ̀ ṣọwọ́ sí orílẹ̀-èdè Amẹ́ríkà àbí orílẹ̀-èdè kan, àbí kí wọ́n pe àwọn tí wọ́n mọ̀ nípa àwọn expert wá, kí wọ́n wá láti orílẹ̀-èdè, kí wọ́n wá ṣe iṣẹ́ lé lórí. Àwọn expert tó ṣe pé iṣẹ́ tí wọ́n nìyẹn.
Pé wọ́n tiẹ̀ lọ sí yẹn, pé wọ́n sin yẹn, pé wọ́n sin, pé wọ́n lọ sin fúnra ra wọn yẹn, wọ́n ti lùfin. Ìyẹn gangan ni kíjọba Nàìjíríà bá wa wò. Ẹ ṣé, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan ni, ẹ já fún ẹlòmíì láàyè. Ẹ ti wà ní ojú òpó pẹ̀lú wa o, ẹ ti wà lójú òpó pẹ̀lú wa.
Hello.
Ẹ kú déédé àsìkò yìí o, ẹ ti wà lórí ètò.
Hello. Oh, aha, èmi Ọ̀gbẹ́ni Adéwuyì ló ń sọ̀rọ̀ láti London.
Tó ẹ bá wa dá sétò ààrẹ òpìtàn ní Ọlájí Abbas.
Mo, aha, mo ń ṣiṣẹ́ pẹ̀lú London Metropolitan Police. Ṣé rí tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, nǹkan àkọ́kọ́ tó yẹ kí Nigerian Police kọ́kọ́ mójútó ni pé CCTV camera tó wà nínú ilé-iṣẹ́ yẹn, ó máa review so many facts lórí bí
Àwọn ọlọ́pàá ọ̀sọ̀rọ̀ pa ẹ̀ láti ẹjọ́ àmọ́ tí ń ṣẹlẹ̀ o.
àwọn àtidọwọ́bò kọ́kọ́ bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀kejì, there is kinní kan tá a máa ń pè ní independent autopsy report, kọ́ fún family náà láyè láti lè wà involved nínú autopsy yẹn. Possibility wà pé wọ́n lè dọwọ́ bọ autopsy yẹn náà. There is every possibility pé ọmọ bàbá yẹn tán ló sá lọ náà.
Iléeṣẹ́ ọlọ́pàá ṣe yẹn, iléeṣẹ́ àwọn ẹbí náà wà ń bẹ̀.
There is possibility pé ọmọ bàbá yẹn tán ló sá There is possibility pé ọmọ bàbá yẹn tán ló sá lọ náà, wọ́n fẹ́ fi dáwọ́ bò ní kó má jẹ́ pé kó wà involve rárá.
Bẹ́ẹ̀ ni.
So àwọn ìgbésẹ̀ tí a gbọ́dọ̀ ṣe lórí ẹ̀ ni kí ẹ̀yin tẹ̀lé wá media náà kẹ́ má dákẹ́ lórí ẹ̀, because ẹ̀yin ní media ni voice of the people. So we have to continue láti ilé mákẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀, but ẹ jẹ́ kẹ́ máa try, ẹ jẹ́ ẹ sì continue pé kọ́lọ́pàá fún yín ní CCTV camera report yẹn, ó máa go a long way láti lè decide ẹni tó ṣiṣẹ́ yẹn gangan gangan.
Bẹ́ẹ̀ ni. Iná la fi ń pariwo, gbogbo àgbáyé náà ló sì ń gbọ́ pé kí ló dé tí commissioner of police àti Yẹ́misí Ọ̀pálọ́lá tó sì jẹ́ agbẹnusọ wọn àti ẹ̀wọ̀n ọ̀sọ̀rọ̀ nípa kámẹ́rà yìí, tí ó dé mo fi sọ̀rọ̀ nípa kámẹ́rà yìí. Gbogbo àti mo fi sọ̀rọ̀ nípa kámẹ́rà yìí, ṣé wọ́n ti ń dọwọ́ bo àbẹ́ ti ń tọwọ́ bo àwọn nǹkan kan lára àwọn irinṣẹ́ yìí tó ń gba nǹkan sílẹ̀?
Ó ṣe ti Ọlọ́run tó fún yín ní iṣẹ́ ìṣe báyìí tó fi jẹ́ kí ó kárí gbogbo ayé, Ọlọ́run á fún yín ṣe, ẹ máa ṣàṣeyọrí lórí ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ o.
Gbogbo àwọn èṣù burúkú tí ń bẹ́lẹ̀ Yorùbá, Ọlọ́run á máa bá wa yọjú wọn síta lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan.
Àṣẹ o, àṣẹ o. Ẹ ṣé gan ni, ẹ ṣé pọ̀.
Ire o.
Ẹ rí wípé ẹnìkejì pé à ń pé gbọ́n ni àì pé gọ̀. Ẹ rí àwọn tó pè wá, wọ́n ń bá àwọn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti United Kingdom, wọ́n ń bá wọn ṣiṣẹ́ láwọn Gẹ̀ẹ́sì tí wọ́n kọ́ Nàìjíríà bá a ṣe ń ṣèjọba. Ara àwọn ògo wa níbẹ̀ náà nù. Mo sọ pé ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ ó ti kúrò ní ọ̀rọ̀ agboolé, ọ̀rọ̀ àgbáyé ni, ọ̀rọ̀ àgbáyé ni tí gbogbo ojú sì wà lára Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí. Èmi náà mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ó ti máa pe commissioner of police ìpínlẹ̀ Ọ̀ṣun láti orílẹ̀-èdè Amẹ́ríkà, láti London. Ọ̀pọ̀lọpọ̀ pé ni wọ́n ti máa gbà ní IG ó sì ti máa gbà pẹ̀lú. Torí ní ọ̀sẹ̀ tó lọ, bẹ́ẹ̀ lẹ́yìn òpin ọ̀sẹ̀, ẹnìkan lára àwọn èèkàn ọmọ Nàìjíríà náà ni àwọn náà pè mí yí pé ọ̀rọ̀ yìí mà ti kú òbí kínní, ọmọ ajá ti kú òye tí wọ́n ń rà o. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o bàbá, ẹ kú ẹ káàsán bí.
Bàbá o, ẹ̀yìn tètè wojú bó ti wá wojú bàbá o.
Alhaji Abbas.
Ẹ bá èmi ẹ wọ àwọn èèyàn tẹ̀ ti gbóhùn yín gan, wọ́n ti mọ ẹni tó ń sọ̀rọ̀.
Ọlọ́run níjọ́ bàjẹ́.
Ẹ bá mi dá orúkọ yín fún gbogbo àwọn èèyàn tí ń gbọ́ wa.
Ẹ ṣé jàre bàbá mi. Ọmọ Ọ̀yọ́ Aláàfin náà ni Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ Àtìbà. Ọmọ àjòwú yọkọ lẹ́nu ààrẹ Almaroof. Mo kí yín bàbá.
Ẹ ṣé gan ni.
Ṣe rí iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, iṣẹ́ tó ní àlùbáríkà ni tí àwọn ará ìlú wa tá à ń pè ní location 419 tí wọ́n mọrú iṣẹ́ tí ẹni tó bá ń sọ̀rọ̀ gbé dání. Bàbá mi, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Ṣe rí gbogbo àwọn tó pè yẹn, òótọ́ ọ̀rọ̀ náà sọ. Brọ́dà mi tó pè láti London yẹn, pàtó ọ̀rọ̀ ni. Bọ̀ ǹjẹ́ a ní system?
Bàbá, mo fẹ́ bí ní ìbéèrè kan kó di pẹ́ mọ́ bọ́rọ̀ lọ, torí mi wo ẹ̀wù tí ẹ wọ̀ ń bì, mo rí pé ẹ dì mọ́ra gẹ́gẹ́ bí ológun. Irú iṣẹ́ wo lẹ́ ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ ti ń pè mí? Hello.
Ẹni Iṣẹ́ ọlọ́pàá lèmi náà ń ṣe ní ìlú tí mo wà.
Hello, ṣé ń gbọ́ mi? Torí ẹ̀yin gẹ́gẹ́ bí ọlọ́pàá, inú mi dùn. Ọlọ́pàá kan ti pè láti United Kingdom, ọlọ́pàá kan ní ń pè láti orílẹ̀-èdè Amẹ́ríkà báyìí. Ẹ̀rú ẹ̀yin lẹ lè fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ tí irú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, ipa wo ni iléeṣẹ́ ọlọ́pàá gbọ́dọ̀ kó?
Ẹ ṣe rí ipa tán lè kó náà ni brọ́dà mi yẹn ti sọ síwájú. Ó ní mo ṣe sọ pé ṣé sísítẹ̀mù wa ń ṣiṣẹ́? Àbọ̀dé ti pọ̀ jù, asínwín ti pọ̀ jù nílẹ̀ nínú iṣẹ́ ọlọ́pàá. Wọ́n ti bà iṣẹ́ ọlọ́pàá jẹ́ ju báwa ṣe lérò lọ. Kò sí iṣẹ́ kankan tó ń jẹ́ ọlọ́pàá mọ́. Ó ti iṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ti di iléeṣẹ́ àdáni. Gbogbo ẹnu mo fi sọ.
PSC.
Bẹ́ẹ̀ ni, ó ti di, kò ń ṣe tìjọba. Bìkọ́ tó bá jẹ́ tìjọba ni, ẹ kò nídìí kí ẹ̀yin àbí ẹ̀yin Lájí Abbas àbí Oríyọmí Hamzat kó tiẹ̀ tó máa sọ̀rọ̀ kí gbogbo ayé tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìlú yẹn ṣe rí ìgbà tí mo ṣe show níjọ́ Monday, èèyàn kan ní kí n sọ lórí ẹ̀, but mi ò ní information dáadáa, mi ì dẹ̀ fẹ́ wí àwáwí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́yìn náà máa ń sọ, tẹ́yìn ò bá wádìí nǹkan, Àkànní bẹ́ẹ̀ lù ú lójijì ká máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣó ti yé yín? Ẹ wo irú tá à ń wí tó ń ṣẹlẹ̀ tí ò tí ì parẹ́. Bàbá, ṣe bí yìí tó gbé ọmọ yín Sunday Igboho, ó mà ti lọ oṣù 3 sí i. Ṣe fẹ́ gbọ́ ìjà àrùn ìjẹfà náà tún lọ gbé tù lọ́ọ̀yọ́, the same style tó ń lò fún Ìgbòho náà tún lò fún tù lọ́ọ̀yọ́ náà.
Lọ́yọ̀ọ́ Aláàfin kan náà.
Ẹ wá la
Lẹ́yìn tí ẹ wo yẹn, lẹ́yìn tí gbogbo àwọn gómìnà 17 tí ń bẹ ní apá àṣàlẹ̀, 17 governors tí wọ́n ṣèpàdé wípé DSS kò lẹ́tọ̀ọ́ àbí iléeṣẹ́ ológun láti lọ gbé èèyàn láti lọ ṣiṣẹ́ níbì kankan, àfi kí wọ́n jẹ́ káwọn gómìnà ó gbọ́, torí pé àwọn ni chief security of the state. Ẹ̀ tó wo nǹkan o.
Bàbá, ìṣẹ̀ṣẹ̀ ní mítìnì tó ṣe yẹn, mítìnì àpò ara wọn ni. Nítorí pé àwọn tó ń bá wa pò lókè, ẹ má bínú bàbá, bóyá ẹ máa fún mi ìṣẹ́jú 2 sí i. Ṣẹ́rí kí ni òun ká mi lára, mo fẹ́ fẹ́ lómi náà láàyè láti sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹni kan fún mi ìṣẹ́jú 2 sí i.
Ẹ á fún yín láàyè, ọ̀rọ̀ tó kan gbogbo wa ni.
Ṣẹ́rí ọ̀nà tí ó yẹ kí kinní yìí gbà, wọn ò gbé gbà. Ó ti ń di ṣẹ́rí, èmi ti mọ̀ pé wọ́n máa threaten yín, wọ́n dẹ̀ máa threaten Laji Abbas. Ókè, ńgbà tá à ń sọ̀rọ̀ àwọn òfin tí kò múlẹ̀, òfin múlẹ̀ àmọ́ àṣìṣe yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ òfin. Ẹ wò ó, gbà tẹ́ máa lọ gbéyàn lé, wọ́n kó 56 army lọ sílé Tùlá lọ́yọ̀ọ́ pẹ̀lú fáànù 7 láìṣẹ̀ ẹ̀ẹ́dẹ̀rẹ́jọ́ mú ọmọ nílùú tá a wà. Mo ti sọ̀rọ̀ yẹn níjọ́ Monday. Olórí wa Ṣèyí Mákindé, wọ́n wà ń lù o nígbà tó wá bá gọ̀gọ̀ jẹ́, wọ́n wà ń lù o nígbà tó gbé Ìgbòho, wọ́n tún wà ń lù nígbà tó gbé Tùlá lọ́yọ̀ọ́ lábẹ́ Aláàfin nílùú tó lọ́ba tó níjòyè. Tábà wá wí tán, wá láwa tá à ń sọ̀rọ̀ ká gbẹnu sọ̀rọ̀, tábà ń sọ̀rọ̀ àwọn òpònú akíradínlá.
Bàbá wa, ẹ já fún àwọn ẹlòmíì ní ààyè torí pé kọ́ mọ̀ gbé wa lọ sí ẹgbẹ́ ibòmíì, torí pé bí ṣe ń ká wa lára, bí ṣe ń ká wa lára inú. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá á débi tí à ń lọ, á débi tí à ń lọ ní ọjọ́ kan, a máa débi tí à ń lọ. Ariwo ọ̀pọ̀ ní Yorùbá ní pé ẹlẹ́dẹ̀ yóò dé Ọ̀yọ́, ẹlẹ́dẹ̀ yóò dé Ọ̀yọ́. Ẹ jẹ́ ká gba ìpè míì. Ẹ ti wà lórí ètò pẹ̀lú wa o.
Ẹ káalẹ́, kú ètò.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Adébámidélé láti Amẹ́ríkà.
Tó ẹ bá wa dá sétò.
Ọ ṣe rí, mo rò pé níbi tọ́rọ̀ dé yìí, ó yẹ kí agbẹnusọ àwọn ẹbí olóògbé Timothy Adégòkè, ó yẹ kí lọ́ọ̀yà wọn kó write iléeṣẹ́ ọlọ́pàá officially Wípé àwọn fẹ́ rí CCTV kámẹ́rà ilé ìtura yẹn. Pọ̀ tí mo bá sọ nǹkan kan lórí ọ̀rọ̀ CCTV, ó ti wá dójú ibi tí ẹni tó tẹ̀
Bẹ́ẹ̀ni.
kámẹ́rà. Ọ̀kan dẹ̀ nìyẹn. Ó yẹ kí wọ́n ti gbé orúkọ ọ̀gbẹ́ni tí wọ́n ló sá lọ yẹn, Ráì Adédoyin, kórúkọ rẹ̀ ó ti wà lórí gbogbo ìwé ìròyìn wípé wọ́n ń wá a. Bóyá yẹn tàn mọ́lẹ̀ sí irú bàbá rẹ̀ tán tì mọ́lé, bóyá wọn ò fi bàbá rẹ̀ lẹ́gbàá tí wọ́n bá rí òun, torí a gbọ́ wípé òun ló ṣe agbódegbà bí wọ́n ṣe gbé òkú Timothy Adégòkè tó fi di pé wọ́n gbé kúrò ńbẹ̀ yẹn tí wọ́n fi lọ gbé ọmọ.
Gẹ́gẹ́ bí tí kọmíṣánná ọlọ́pàá wí. Ẹ foríjì mi, gẹ́gẹ́ bí tí wọ́n wí.
Torí ìdí ó yẹ kí wọ́n ti gbé orúkọ rẹ̀ kó tẹni à ń wá lákòókò yìí.
Bẹ́ẹ̀ni.
Yóò tẹ̀ ní wípé a ṣẹ̀ṣẹ̀ máa sọ lórí eréfèé tó ó dàbí ìpòfin méjì ló wà lórílẹ̀‐èdè wa: òfin tàwọn tálíkà ọ̀tọ̀, òfin tó bá jọmọ́ ti àwọn olówó tàbáwọn èèkàn nínú ìlú ọ̀tọ̀ ni. Tí ò bá rí bẹ́ẹ̀ ni
Mẹ́ta mẹ́ta ni. Ó tún ní òfin àwọn Boko Haram ń bẹ tí ó gbé ewé àṣẹmọlù ń bẹ fún.
Ẹran bá lé tí ò bá rí bẹ́ẹ̀ ni, ó yẹ kí wọ́n ti gbórúkọ rẹ̀ jáde, kí wọ́n ti gbé sórí ìwé ìròyìn.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ tó fẹ́ lòmíràn láàyè bàbá wa. Ẹ kú alẹ́ o.
Òfin méjì ló wà lórílẹ̀‐èdè wa, òfin tàwọn tálíkà ọ̀tọ̀, òfin tó bá jọmọ́ ti àwọn.
Ẹ kú òǹbi amóhùnmáwòrán yín o, torí ẹ ti wọlé o.
Ok, ẹ kú iṣẹ́ takuntakun.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Olùpìtàn, ẹ̀mi ò lè dárúkọ mi, ṣùgbọ́n máa sọ pé United Kingdom mo ti ń pè.
Ẹ ṣé gan ni bàbá.
Ẹ̀hẹ́n. Ṣe rí kí n tètè sọ ọ̀rọ̀ mi ò jẹ́ ọkàn náà lọ.
Kìí ṣe tí kìí ṣe tí ojo ni bàbá tẹ́ láwọn ò ní dárúkọ àwọn. Àwa mẹ́rin tó ń pè tá a bá sọ nípa àwọn èèkàn ní United Kingdom. Bàbá, ẹ máa bá ọ̀rọ̀ yín bọ̀.
Ok, ṣe rí ọ̀rọ̀ kan ni mo tètè fẹ́ clear níbẹ̀ yẹn. Ṣe rí ọ̀rọ̀ voice o message tí ọkùnrin yẹn àtìyàwó ẹ̀ tó ń gbé jáde táwọn ọlọ́pàá ní àwọn ò mọ̀. Táwọn ọlọ́pàá tún wá tó tún sọ yí pé ó ti ṣe tẹ́lẹ̀. Ṣe rí gbogbo kinní yẹn, ẹ má worry lórí ẹ̀. Wọ́n fi ń róòbù ara wọn sí ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń dojú tira wọn ni.
Wọ́n fi ń di ara wọn ní okùn sí ni.
Bẹ́ẹ̀.
Òkè ní nígbà tó bá sọ pé o ti ṣe tẹ́lẹ̀, then it gives a clue that this homicide is a premeditated homicide. Pé nǹkan tó ti mọ̀ tó ti fẹ́ ṣe. So ṣe rí, ẹ má jẹ́ kí gbogbo yẹn, ẹ má jẹ́ kí ó bother yín rárá. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ tán sọ yẹn, ẹ má jẹ́ kán bother yín. The next thing, ṣe rí, ẹ lọ kọ̀rọ̀ yìí sílẹ̀ o níbi tá a máa fa ọ̀rọ̀ yìí dé. Ó lè jẹ́ pé case òun ló máa lé commissioner of police yẹn àti obìnrin tó sọ̀rọ̀ yẹn, Ọlábísí àbíkílẹ̀ korúkọ, ó lè jẹ́ òun ló máa lé wọn kó òun iṣẹ́ ọlọ́pàá.
Yẹ́misí Ọ̀pálọ́lá.
Ọ̀rọ̀ yìí tó ò bá ṣọ́ra wọn, ọ̀rọ̀ yìí ló máa lé wọn kó òun iṣẹ́ ọlọ́pàá. Gbogbo nǹkan tó ti fi àárọ̀ wọn ṣe, wọ́n máa dà sínú ẹrẹ̀ ni. Ẹ máa bá ètò yín lọ. Gbogbo bó bá ṣe ń lọ, àjọ máa sọ̀rọ̀, àjọ máa wò ó.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé ẹ sọ fún Oríyọmí Hamzat, àwọn information kan wà, àwọn nǹkan kan wà, kán má leak ẹ̀ sí wọn lọ́wọ́.
Àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ ni ọ̀gá wa Alhaji Oríyọmí Hamzat.
Mo mọ̀ dáadáa, but kán má leak ẹ̀ sí wọn ní ọwọ́.
Tẹ́ mọ ìta àti òde iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ni.
Kán má leak ẹ̀ sí wọn lọ́wọ́, because ẹ rí i pé bẹ́yìn ṣe ń de okùn, àwọn ń tú. Bẹ́ẹ̀ ṣe ń dè, wọ́n tú nítùkùtù, ìtú tí ò ìtú tí wọn ò rí tú.
Wọn ò mọ̀ pé sẹ́rí bàbá, wọn ò mọ̀ pé àwa ọkọ̀ròyìn, wọn ò mọ̀ pé àwa lè ẹni tí ò fẹ́ sọ̀rọ̀ àjọ sọ̀rọ̀ ayé ọ̀wà á rí bó ṣe ń rí.
Ṣùgbọ́n gbogbo ẹ̀, ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀. Ṣé mo yí pé
Bàbá ti sọ̀rọ̀ kan, wọ́n fẹ́ fèsì sí èsì tẹ́sí ń fọ̀ yìí sì ń dera wọn.
that is it. Bẹ́ẹ̀ ni, ṣe rí ìtì international hotel ni, and ó wà register ní under Ministry of Tourism ní Nàìjíríà.
Àti ní Ọ̀ṣun State níbẹ̀. It is time. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó ń lọ́lẹ̀, ọ̀rọ̀ tó sì máa fa Ministry of Tourism àti Commissioner of Tourism Ọ̀ṣun State tó sì máa fa gbogbo wọn délé ẹjọ́ ni. Kí jẹ́rí ẹ lè máa wo pé bóyá ọ̀rọ̀ kìíní àbọ̀rọ̀ kékeré àbọ̀rọ̀ kìíní, because Hilton Hotel tó fúnyàn ní franchise Hilton Hotel, wọ́n ní standard. Standard wọn wà tí wọ́n bá àwọn bá láwọn ò ní CCTV, ẹ fi wọ́n lẹ̀. But nǹkan tẹ́mi máa jẹ́ kọ́mọ̀ ni pé it's part of the standard kó tó di pé wọ́n máa approve franchise yẹn fún wọn. So ṣé ní gbogbo nǹkan tó bá ń sọ, ẹ máa wò wọ́n, ẹ má bá wọn fà, ẹ má bá wọn ṣe kínní. Nígbà tó bá nǹkan tá a ṣàmọ̀ ni pé kán gbé report ẹ autopsy yẹn jáde. Ìgbà àjọ̀dún 3 náà fẹ́ gbé jáde, kán gbé jáde. Èmi ò mọ bí tí wọ́n ti ń ṣe autopsy tó máa gba ọ̀sẹ̀ 3, mi ò gbọ́ rí.
Nàìjíríà làwà, manual ni, manual ni.
So whatever be the case, gbogbo nǹkan tó fẹ́ ṣe, ẹ jẹ́ kán ṣe. Ìfọ̀ ọmọ tó ló sá lọ tí wọn ò tó declare or tó declare or I mean wanted, ẹ filẹ̀. Nígbà tí gbogbo ẹ bá dojú, nígbà tá a bá wa ọkọ̀ dé ojú agbami, gbà tá a bá wa ọkọ̀ dé ojú agbami, tépo bá tán nú ọkọ̀, ẹni tó bá mọ̀wé abẹ́ sómi. So ẹ jẹ́ ká parí ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni bàbá wa.
Ẹ máa bá ṣe lọ.
Ẹ ṣé gan ni.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀. Ẹni tẹ́mi bá ń sọ ò pé máa ń sọ, Ọlọ́run fún wa ní àwọn ògo púpọ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí ẹ rí pé mò ń sọ pé ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ó mà ti kúrò lọ́rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun àbílẹ̀dè Nàìjíríà, ó ti ń di ti àgbáyé, torí pé àwọn àgbà agbẹjọ́rò, àwọn àgbà ọ̀mọ̀wé, àwọn àgbà olóṣèlú tí wọ́n ń bẹ ní Amẹ́ríkà àti United Kingdom, gbogbo wọn ti ń pè débi wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí kìí ṣe ti ọ̀rọ̀ ẹnu o, ó ti ń kànlẹ̀kùn kankan kan ní White House ní Amẹ́ríkà gan pẹ̀lú, ó sì ti ń kànlẹ̀kùn lọ́dọ̀ Queen gan pẹ̀lú, torí wípé ìdójútì ńlá gbátágbà ni, ìdójútì ńlá pátágbà. Ọ̀rọ̀ yìí ọ̀bá tiẹ̀ mọ́ ti le tó báyìí nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa háàkì àkáǹtì èèyàn. Mo ní ẹgbẹ́ tí ààrẹ òpìtàn mọ̀ ẹ́ jẹ dé, tẹ́ fẹ́ háàkì àkáǹtì ààrẹ òpìtàn náà, wọ́n háàkì àkáǹtì Alhaji Oríyọmí Hamzat, wọ́n sì ọ̀kọ́ dìlítì fídíò àkọ́kọ́, wọ́n dìlítì ẹ̀ dànù kó tó di pé wọ́n tó wá tún gbé sí i. Ṣe rò pé àwa jáwọ́? Mo sì dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn bàbá wa tẹ́ ń dúró tì wá náà. Ẹ jẹ́ ká tó gbé ìpè yìí náà. Ẹ kú alẹ́ o.
Ẹ kalẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Mò ń pè láti ìlú Amẹ́ríkà, Ọlọ́run bẹ lórúkọ mi o.
Ok, Ọlọ́run mọ̀ lórúkọ tèmi náà.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín o.
Ayé wa ò ní bàjẹ́.
Àṣẹ o, àṣẹ o.
Ilẹ̀ wa ò ní bàjẹ́.
Àṣẹ o.
Ọlọ́run fúnra ara rẹ̀, àwọn tó bá fẹ́ balẹ̀ yẹn jẹ́ yóò máa yẹ̀yẹ́ wọn.
Àṣẹ o, àṣẹ o.
Ohun kékeré tèmi kàn ní láti dá tí àwọn amòye lóríṣiríṣi wọ́n ti sọ èyí tó pọ̀ ń bẹ̀. Òun náà lẹ́yìn náà dẹ̀ ti sọ. Ọlọ́run kò wá ní pín yín nípa á tún dáàbò bò yín àti ìran yín.
Àṣẹ o.
Eléyìí lèmi fẹ́ sọ, àwọn tó jẹ́ gómìnà wa, tí àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀ ní àwọn ìlú òkèèrè, ẹni tó jẹ́ bíi gómìnà, ẹni tó jẹ́ bíi bóyá bíi ìkan lára àwọn aláṣẹ tá a yàn sípò pé kó máa ṣojú wa ní apá ìjọba, á ti jáde, á ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé ókè, àwọn agbófinró ń ṣiṣẹ́ wọn lọ́wọ́ lórí rẹ̀, ìdájọ́ òdodo á wáyé. Ṣùgbọ́n àárín nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀, gbogbo wọn kàn wò bí Wọ́n wò bí mùmú.
Irọ́ o. Ẹ jẹ́ kí n fi dá yín lójú, ẹ rí i pé honourable speaker wa, wọ́n ti lọ sí ọ̀dọ̀ àwọn ẹbí, wọ́n tẹ̀ ti sọ̀rọ̀. Bákan náà ni sẹ́nẹ́tọ̀ wa, Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, àwọn náà wọ́n ti sọ̀rọ̀. Wọn ò sí Nàìjíríà gan báyìí, wọ́n ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
Wọ́n ti sọ̀rọ̀ lé lórí. Ẹ rí i pé mo sọ pé kì í sọ̀rọ̀ òṣèlú lélẹ̀ tó délẹ̀, ọ̀rọ̀ ìlú ni. Mo mọ̀ pé láìpẹ́ gómìnà wa náà sọ̀rọ̀, gómìnà wọ́n sọ̀rọ̀, wọ́n sì lọ sọ́dọ̀ ẹbí àwọn tí ọ̀rọ̀ kàn. Ẹ mọ̀ pé wọ́n ò lọ sórí pé gbogbo bí ọ̀rọ̀ ṣe rìn, gómìnà wa wọ́n gbọ́dọ̀ mọ̀ ẹ pé gẹ́gẹ́ bí gómìnà ọ̀rọ̀ yìí, ẹ̀rí pọ̀rọ̀ yìí ti fẹ́ mọ́, ó ti fẹ́ mọ́ ṣe kínní, ṣùgbọ́n gómìnà dẹ̀ gbọ́dọ̀ ṣọ́ra ibi tí wọ́n ti bẹ́ẹ̀ lù. Èmi ò sọ̀rọ̀ òṣèlú òkè gbá pé ẹ̀rí pé mi èso lóṣèlú.
Ó yé mi, ó yé mi nǹkan tẹ́ ẹ sọ.
Ṣùgbọ́n gbogbo tí ń lọ là ń wò. Tá bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí gómìnà wọ̀ fọwọ́ ẹ̀hẹ̀ mu o, tí gómìnà wọ̀ bá tí wọn bá gbègbèsè lórí, kò sí tó bà mí lẹ́rù láti sọ kí n dẹ̀ pariwo wọn fún gbogbo aráyé, torí pé gómìnà tèmi, ìlú Ìbàdàn ni mo wà, ìlú Ìbàdàn mo wà. So kì í ṣe yí pé tí n bá ibi ilé ìjọba tí n bá fẹ́ lọ láti ilé tèmi tí mo wà yìí, kì í ṣe ibi téèyàn ń wọ mọ́tò lọ, ẹsẹ̀ lè ibi tó súnmọ́ra wọn dé, ẹsẹ̀ lè yóò fi rìn, torí pé bóyá ní ṣe rí nìyẹn.
Because ṣe mọ̀ pé ẹ̀kọ́ ni ohun gbogbo ń kọ́yàn.
Bẹ́ẹ̀ ni.
Ìkan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà tí ò tiẹ̀ tí ò fara tí ò jọ pé ó kú sínú òtẹ́ẹ̀ ẹ̀, tó yẹ pé àwọn agbófinró ni wọ́n fìyà jẹ tí ó fi kú.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn káàkiri ní ìlú, àwọn tó jẹ́ bí tó wà nípò òṣèlú, gbogbo wọn sọ̀rọ̀ ẹ pé òkè, ẹ jẹ́ káwọn tó ń ṣèwádìí ṣèwádìí, ẹ jẹ́ káwọn dókítà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ kí ìlú wa máa rí eléyìí tiẹ̀ tó wá, wọ́n wá lọ gbé wọ́n lọ rì mọ́lẹ̀, àbí wọ́n gbé wọ́n lọ sọ sínú igbó. Ọlọ́run á ran àwọn ọlọ́pàá wa lọ́wọ́ o.
Àṣẹ o, àṣẹ o.
Owó á gbàdúrà fún wọn ni. Owó tó ń gbà, tó ti ń gbà tẹ́lẹ̀, owó èrò tó ń gbà tẹ́lẹ̀, wọn ò ní gbà lélẹ̀ yìí o.
Èèyàn máa gbowó èèyàn máa gbowó ẹ kó fi ra ọjà, kó fi ra ọjà ẹ̀rín.
Ẹ jẹ́ ká bàbá, ẹ jẹ́ ká gbàdúrà fún wọn, because á tún padà yóò padà fún wọn tó bá ṣe nǹkan tá a fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ká gbàdúrà fún wọn fún ìrònúpìwàdà.
Ẹ ṣé gan ni.
Because tó bá ronúpìwàdà, á pè àwa, á pè àwọn náà àti ìran wọn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni. Ẹ rí i pé bákan náà a sì ń pariwo wípé gbogbo àwọn tó sun ilé ìtura yìí níjọ́ tí ṣẹlẹ̀ṣẹlẹ̀, ó yẹ kí àwọn ọlọ́pàá ó ti pe òǹkà ẹ̀rọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn míì bẹ tó ṣe pé wọ́n lè má ti wà nínú yàrá gan, wọ́n lè wà níbi tí wọ́n ti ń gbafẹ́. Kí ni wọ́n rí, kí ni wọ́n mọ̀? Tó bá ṣe pé nílùú òyìnbó ni, gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ni wọ́n ti fi ìwé pè kẹwàá sọ. Ní tó tún jọmọ́ bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ sun irú ilé ìtura ńlá gẹ́gẹ́ bí àbáwá tí wọ́n pè láti United Kingdom ti sọ, ilé ìtura ńlá tó ní kìmí báyìí, wọ́n ó ti òǹkẹ̀rọ tí wọ́n fi lẹ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ta la lè pè, ẹni tó sún mẹ́ni. Ǹjẹ́ wọ́n pe ẹni náà bí tán fi lọ ṣe tí wọ́n ṣe? Ẹ ti wà lórí ètò.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kú alẹ́ o.
Afẹ́dásọ̀rọ̀ ni o.
Ẹ ti wà lórí ètò pẹ̀lú ààrẹ Laji Abbas.
Ẹ káàsán o, afẹ́dásọ̀rọ̀ ni o.
Tó ẹ kú ọ̀sán bẹ̀ yẹn o, àwa ti wà lálẹ́ ń bí. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Láti Amẹ́ríkà láti ń pè o, Chicago.
Ẹ bá wa dá sétò.
Yorùbá ní ọ̀rọ̀ sùnùkù, ojú sùnùkù là á fi wò ó. Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí? Orúkọ mi ni Isaac. So ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ti dé gbogbo àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ènìyàn ló ń wò. Àwọn ọlọ́pàá mo kọ́ fẹ́ bá sọ̀rọ̀. Kí wọ́n jọ̀, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n, kí wọ́n make sure wípé mo ò fi dúdú pé funfun. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, ọmọ tàbí lánàá, ọmọ orí ikú tó pa Timothy Adégòkè, torí pé ògo ìdílé kan ni.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ gbé ẹ̀bí fún anybody. Ohun tí èmi fẹ́ sọ níbẹ̀ ojú wípé ẹni tó pa gangan, òkè Timothy wọnú hòtẹ́ẹ̀lì lọ, ó sùn bẹ̀, ó ṣẹ̀wọ̀n ọjọ́ 2, kò tí ì lu ọjọ́ kan tán, wọ́n ti lọ kẹ̀lẹ̀kùn rẹ̀. Ta ló lọ kẹ̀lẹ̀kùn rẹ̀? Ta ló mọ̀ pé Timothy kú nínú hòtẹ́ẹ̀lì yẹn?
Àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí ń bá wa sọ̀rọ̀, tí wọ́n ń gbẹnu sọ fún Dr. Rahman, wọ́n ti gbàgbé wípé onílàákàyè ni wọ́n gbọ́ ọmọ Yorùbá káàkiri àgbáyé.
Nọ́mbà 2, àwọn ìbéèrè tó fẹ́ kọ́ béèrè lọ́wọ́ rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀dì tí Timothy sùn sí, Kí ló dé tí wọ́n fi change ẹ̀? Wọ́n produce bed yẹn fún wa. Wọ́n tún wá gbàgbé pé ẹ̀yìn mistake ṣe wọ́n. Aṣọ bed yẹn gangan òun wọ́n fi wrap òkú Timothy tó fi lọ sí. Another one, ẹ̀yìn àkọ́bí ẹni tó ní hotel, ibo ló wà? Wọ́n produce ẹ̀ fún wa. Àkọ́bí ẹ̀, ọmọ tiẹ̀ gangan.
Rohim Adégòkè.
Àkọ́bí rẹ̀. Ọmọ ẹni tó ní hotel gangan, wọ́n produce ọmọ ẹ̀ fún wa. A fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Now, my final judgement, my final statement ni pé gbogbo àwọn mẹ́fà tó kọ́kọ́ lákọ́kọ́, kí àwọn òbí wọn máa gbọ́rọ̀. Ẹ tó bá fẹ́ lọ sẹ́wọ̀n gbére, kó má sọ̀rọ̀ sókè, kó má sọ̀rọ̀ sókè o, kó má pé owó táwọn ń gbà ó tó ó ti
Ẹ mọ̀ pé a lè gbọ́rọ̀ kankan lẹ́nu wọn wípé pa àkàtà àwọn ọlọ́pàá ni wọ́n wà. Èyí tó ọlọ́pàá bá ní wọ́n wí náà wọ́n wí làwa gbọ́ gbà tá a rí wọn. Kọ̀ǹkọ̀ jáde lódò ní ó láàárọ̀ ní ọ̀yá lọ́rọ̀ dín nísìn, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá wọ́n wà.
Irú issue yìí sìn, tó bá ṣe orílẹ̀-èdè táwa wà, Amẹ́ríkà bí ni, open judgement ni, kò sí pé wọ́n máa hide ẹ̀.
Nàìjíríà làwa bí, Nàìjíríà làwa wà níbí.
Everybody làwọn máa rí, làwọn máa wò báyìí. Nítorí náà, ẹ afẹ́ ntẹ́mi fẹ́ kó ṣẹlẹ̀ lélẹ́yìí. Àkọ́kọ́, ìbàdí fáwọn ẹlòmíràn ní ààyè láti sọ̀rọ̀.
Ẹ ṣé gan.
Bed yẹn, kó produce bed yẹn.
Ẹ ṣé gan ni.
Number two, fóònù Timothy Adégòkè, ọwọ́ ta ni wọ́n ti rí? Ọwọ́ ta ni wọ́n ti rí? Ẹni tí wọ́n gba, ẹni tí wọ́n rí.
Tí wọn bá dẹ̀ tí ì rí fóònù ẹ̀, kí gbogbo wọn mọ̀ pé wọn ì rí fóònù ẹ̀ náà. Ẹ kú alẹ́, ti wà lórí ètò.
Ẹ káalẹ́ sà o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Àti ìlú Italy mo ti ń pè. Orúkọ mi Ọlá lórúkọ mi ń jẹ́.
Bá wa dá sétò.
Ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ dá sétò yìí, ọ̀rọ̀ kékeré lèmi kàn fẹ́ sọ. Nǹkan tí èmi fẹ́ sọ ni wípé inú mi máa dùn tó bá jẹ́ wípé àwọn òfin kankan nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà lè di àwọn òfin kankan tó yẹ pé àwọn òfin kankan lè wà tó lè di àwọn traditionalist tó lè mú wọn, tó yẹ pé in a such a way tó jẹ́ wípé what kind of religious are they practice, àti wípé àwọn òfin tó máa mú wọn mọ́lẹ̀ tó máa jẹ́ wípé wọ́n máa mọ nǹkan tí each of every one of them máa ń practice, where they are kind of people tó involve in practicing ritualists of, as in such a way that tí wọ́n fi ń fìyàn ṣoògùn owó. Ó yẹ kí ìjọba lè máa mọ each one of them, like how many ritualists are we having in a community, olú iṣẹ́ wo náà ń ṣe. I think this one, if we can have this one, it will help to reduce all these criminalities among.
Ẹ jẹ́ ṣàlàyé kankan, ẹ jẹ́ ṣàlàyé kankan fún yín. Ọmọ sí o.
Mo gbọ́ yín.
Ìbẹ́ ti wú ṣọ́ọ̀ṣì rí tí ń rí òkú mọ́ gbogbo foundation ṣọ́ọ̀ṣì. Ìbẹ́ ti mú àáfàá rí tí ń bá orí èèyàn lọ́dọ̀ rẹ̀. Ìbá àáfàá ti pààyàn rí. Bó ṣe wà ní líǹkì lọ́gbà wọn gbàǹjà kọ́ lọ́n ṣàánú.
Ṣé ó yé ó yé mi sà.
Wọ́n ti bàálù ìjẹ́ kọjá bẹ́ẹ̀ ṣe ro.
Ó yé mi sà, torí mi ò mọ bí èèyàn ṣe máa believe nípa fífi èèyàn ṣoògùn owó nìkan ló lè jẹ́ kéèyàn lówó láyè. All those kind of belief kò yẹ kó sí ní society wa mọ́.
Bẹ́ẹ̀ ni.
At this time, ẹ ojú ti là, everything ti là. Kò, it's not like before tó yẹ pé ẹnìkan kàn lè pààyàn, ó dẹ̀ máa mú jẹ lọ.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ ń sà.
Bẹ́ẹ̀ ni.
Everything ti wà civilized. Even with your phone, o lè get even everything tí ẹ bá ṣe, you can get it, as in you can get hold of such evil act within short period. Kò rí bí ìgbà ayé àtijọ́ mọ́, so kò yẹ káwọn kìíní máa exist mọ́.
Bẹ́ẹ̀ ni.
Because if those things are not existing, there won't be motive, any motive fún láti sọ pé òun fẹ́ fi ọmọ ẹnìkejì ṣògùn owó láti lówó láyé yìí. At least you can hold there are clean jobs tí èèyàn lè ṣe láti fi lówó. But all those old things tó ti ń ṣe láti ayé àtijọ́, by this time, by this era, ó yẹ kó ti wà abolished sir.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni.
Mi mọ̀ bóyá ẹ̀rọ fẹ́ fi sọ.
Mo understand yín dáadáa, mo gbọ́ yín ní àgbọ́yé. Ẹ rí wípé n tí ẹ̀sìn n tó yẹ kí ẹ̀sìn ó gbà lẹ̀ lọ́wọ́ wa nu, pàápàá ẹ̀sìn Islam àti ẹ̀sìn Christianity.
So yes.
Ṣùgbọ́n àánú ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ Àwọn àfáà èké náà wọ́n pọ̀. Àwọn oníṣègùn ìbílẹ̀ ń bẹ o, tó ṣe yí pé wọn ò mú ẹbọ mẹ́sìn o, wọn èyí fìyàn ṣe ètùtù o. Wọ́n wà o, torí pé àwọn wọ́n wà, àmọ́ ìjẹ́ mélòó ni wọ́n?
Bẹ́ẹ̀ni.
Àwọn kan wà tó ṣe yí pé gbogbo tọ́lọ̀ ń lòdì sí làwọn náà ń lòdì sí, torí pé ẹbọ káfíèyàn rúbọ, káfíèyàn ṣètùtù kì í ṣe àṣà Yorùbá nípìnlẹ̀ rárá. Mo ti ṣàlàyé gbogbo ìgbà tí rádaràdá ń dé, kì í ṣe àṣà wa.
Tó
À ń fìyàn rúbọ, à ń fìyàn ṣètùtù, kò sínú àṣà Yorùbá nípìnlẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ láti ṣàlàyé.
because yes sir, because tí o bá sí tá a bá ní belief yẹn mọ́ ní society wa, everything lè máa, everybody lè máa work freely. Ẹ̀rọ àwọn
Bẹ́ẹ̀ni, torí àsìkò a ní ká máa gé e pépèpé, ká máa gé e pépèpé, ká máa gé e pépèpé ni. Ẹ rí i pé náà làwọn èèyàn ń dá sí láti tìbútòrò àgbáyé náà làwọn èèyàn ti ń dá sí. Tí a bá ń sùn, tá a bá ń jí, ká máa rántí pé ẹ̀mí ni èṣù lára ẹ̀dá, ń sì ni ẹ̀mí wà. Tó bá ti ń sùn kọ́ máa tó ń jí, máa rántí pé ẹ̀mí ni èṣù lára ẹ̀dá, iná sì ni ẹ̀mí wà. Iná wa ni pé tó bá wá mọ̀ bẹ́ẹ̀, wàá gba iṣẹ́ mú lé ẹ̀mí èṣù kúrò lára rẹ̀, torí wípé Ọlọ́run ọba ò ní gba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní ọwọ́ wa. Odidi ni Ọlọ́run ó gbà ó, Ọlọ́run ò ní gbà ní ààbọ̀ lọ́wọ́ wa. Ní tá a bá ń ṣe láyè, ẹ jẹ́ ká máa rántí pé ọjọ́ kan ń bẹ o, tá à ń pè ní ọjọ́ ìgbéǹde àlìkìámọ̀. Ẹ jẹ́ ń gbé ìpè yìí torí mo ti fẹ́, torí ẹni tí ń pè mí ti pẹ́, jẹ́ ń gbé pè kí n má dá wọn lágara.
Ó sì bẹ̀rẹ̀.
Ẹ
Yes sir, because tí o bá sí tá a bá ní society.
ti wọlé o, ẹ ti wọlé o.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o.
Ẹ kú alẹ́ o.
Ẹ kálẹ́ sà. Yeah. Ẹ gọ́ Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àṣẹ o.
Ẹ ṣé ẹ ń ṣiṣẹ́ takuntakun, ẹ̀yin àti Mr. Oríyọmí. Olúwa wà pẹ̀lú ẹ ṣé gan ni àtọmọbìnrin kan báyìí náà láti Amẹ́ríkà. Mo ń follow case seriously. Ṣe rí nǹkan tó ń pè ní àṣìṣe ẹ, ó máa máa bá wọn ni.
Àṣẹ o.
Personally o, inú tèmi dùn pẹ̀lú voice tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Because tí ò bá, yes, tí wọ́n bá sí voice tó ń ṣe, àní mọ́nú wọn. Báwọn làwọn èèyàn báwọn gan ṣe mọ̀ ẹ́ pé wọ́n gápá, wọ́n gẹ́sẹ̀.
Wọn ò tiẹ̀ gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí tá a tiẹ̀ rí nígbà wọ́n gbé òkú jáde, apá àtòrí àtẹsẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ẹ̀gbọ́n òkú ń sọ ni wípé bíi pé wọ́n fi ọ̀bẹ yùn ún ní ọrùn, bíi pé wọ́n fi ọ̀bẹ yùn.
Wọn ò gápá ẹ̀, wọn ò gé kinní kan o. Ṣé àní etí ẹ̀ gbàgbé apá lè wà, gbogbo ẹ̀ lè wà, àwọn náà ti mọ nǹkan tán ṣe.
So àmọye irú ẹ̀ kò dìgbà tí wọ́n bá kó dà kí wọ́n mọ̀ fọ̀bẹ yùn lọ́rùn, tí wọ́n bá gbé nǹkan lórí, àbí tí wọ́n bá fi nǹkan kan pé kẹ́jì ọgbẹ, àbí tí wọ́n bá fi nǹkan kan fún ó ní tí wọ́n fẹ́ lò lára rẹ̀.
Àìmọye irú ẹ̀.
So pé wọ́n gbé gbálẹ̀ lórí, wọ́n sì nǹkan hàn.
Exactly. And again, aṣọ ṣe rí pé ọmọkùnrin tó kú yìí, ṣe rí ọmọkùnrin tí
Gbogbo ẹrù òkú, òkú ṣàgbé báàgì wọ, òkú gbé báàgì wọnú hòtẹ́ẹ̀lì.
ṣe rí ọmọkùnrin tó ṣolóògbé yìí, ẹ ti rí pé ògo ọmọ ni.
Ológo èèyàn ni, ológo ẹ. Tẹ bá gbọ́n tí ìyá rẹ̀ sọ, tẹ bá gbọ́n tí ìyá rẹ̀ sọ, ẹ tí ì wo ìgbà tí Alhaji Oríyọmí Hamzat lọ.
Serious one. Mo wà ń bẹ́ẹ̀ gbà tíyàwó ń ṣépè, gbogbo ẹ̀ ni mo gbọ́, mo ní mo ń follow nǹkan sẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹgbọ́n tí ìyá yẹn sọ, ológo ọmọ ni, ẹ rí pa sọ lánàá náà.
Mo ológo ni, ògo àgbáyé ni. Òun ló ṣe jẹ́ pé gbogbo kíní ó ń blow.
Ògo náà ní sì ń lò ó lọ títí tí ó fi wọ káàlẹ̀ sùn, bí ó sì ti máa lògo.
Ṣé wá rí o, mi ò lè parọ́. Ṣé mo tún fẹ́ ká ṣe àkíyèsí kan. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ́ ó ju àwọn Adégòkè gan ẹ̀ fámí ẹ̀ ibi tí ọmọkùnrin kú sí lọ. Àwọn tó wà, yes, wọ́n máa pọ̀ gidi gan, torí ẹ̀ ló ṣe dàbí pé wọ́n ń ṣe gbogbo nǹkan láti tẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn ẹni bí mọ́ra wọn, ẹni eré mọ́ra wọn.
Yes, ó deep, ó is deeper. But mo tún wá fẹ́ yẹ ká tún ṣàkíyèsí nǹkan kan. Nàìjíríà tèmi mọ̀ yẹn o, Nàìjíríà tèmi mọ̀ yẹn, ṣé rí gbogbo àwọn tó ń sọ pé wọ́n kó ń bẹ̀ yẹn, ẹ kò tẹ́kì wọn ní nǹkan kan láti pa gbogbo wọn dànù.
Bẹ́ẹ̀ni.
Òótọ́ mo sọ fún yín, tó bá di pé gbogbo kinní fẹ́ máa yíwọ́.
Ẹ ṣùgbọ́n ẹ ṣe wá rí, wọ́n lè máa dẹ́rù bà wọ́n, ọ̀rọ̀ tó ti di gbogbo àgbáyé.
Yes.
Kọmíṣánná pólísì náà ò ní fẹ́ kẹ́nìkan baṣẹ́ rẹ̀ jẹ́. Wọ́n lè máa dẹ́rù bà wọ́n nu sẹ́ẹ̀lì ní pé ẹ wí bẹ́ẹ̀, wí bẹ́ẹ̀. Mo fi ń dá yín lójú, wọn ò lè pa ẹnìkan náà àwọn mẹ́fẹ̀ẹ̀fà tí ń bẹ lọ́dọ̀ wọn. Ní ọ̀rọ̀ tó ti kọmíṣánná pólísì náà ò ní fẹ́ kí ayé iṣẹ́ òun ó bàjẹ́, ṣé wọ́n wà léèyàn mẹ́fà kú lẹ́ẹ̀kan náà nù sẹ́ẹ̀lì, kí ló pa wọ́n, kí lẹ fi mọ́ wọn ojú ti
Àmì o, Ọlọ́run ò ní jẹ́ kán pa wọ́n o. Ah, kò sí nǹkan, ẹ wò, kò sí nǹkan tí Nàìjíríà ò lè ṣe ni.
ẹ bí bó ṣe wá rí bá náà, wọ́n mọ̀ pé gbogbo àgbáyé ń wà wọ́n.
Ṣe tún wá rí Ṣe tún wá rí ṣe rí àwọn ẹbí olóògbé, wọ́n bá sọ pé wọ́n fẹ́ dájọ́ gan, wọ́n fẹ́ ṣe closed door judgement, wọ́n ní right láti sọ pé "Gbangba nìkan ṣe."
Bẹ́ẹ̀ ni.
Kán má ṣe closed door kankan, kò sí nǹkan kan closed door because wọ́n ti pa ògo gidi.
Kìí tiẹ̀ ṣe kìí tiẹ̀ ṣe irú eléyìí ni wọ́n láwọn fẹ́ ṣe láti mọ̀ àtìlẹ̀kùn mọ́rí ṣe, gbogbo ayé gbọ́dọ̀ rí.
Kò sí nǹkan tó jọ, gbangba ni.
Ẹ ṣé gan ni ìyá wa.
Gbangba ni. Ẹ ṣé gan ni, Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ ṣé bàbá mi.
Àṣẹ o, ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀ mà o.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́. Ẹ ti bá wa dá sétò tẹ́lẹ̀, ẹ ti bá wa dá sétò tẹ́lẹ̀, mo ti rí òǹkà ẹ̀rọ yín pé ẹ ti dá sí. Ẹ já fún àwọn ẹlòmíràn láàyè. Ẹ kú alẹ́ o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pẹ́, ẹ kú òǹbí móhùnmáwòrán yín.
Hello. Ẹ kalẹ́ o.
Ẹ ti wọlé o, ẹ kú òǹbí etí ògbéjì máa gé o, torí mo rí pé ẹ ti ń pè tipẹ́ ni. Ẹ kú òǹbí tẹ́ ń wò etí ògbéjì.
Ok, ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí sà?
Bẹ́ẹ̀ ni.
Ok. Olúwaṣeyìí Ògìdán ló ń pè láti Cairo.
Láti Cairo lórílẹ̀‐èdè Egypt.
Bẹ́ẹ̀ ni sà, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun. Ẹ rà sà.
Yes.
Ẹ nǹkan tí mo kàn fẹ́ sọ ní lórí ọ̀rọ̀ yẹn ni pé mo gbọ́ information kan ní ọ̀sán ẹ̀, mo wò lórí social media. Wọ́n ní àwọn Adédoyin máà tó ní hòtẹ́ẹ̀lì yẹn, ó ń sọ pé wọ́n fẹ́ set ẹ̀ up ni. Ó dà pé woman tó wà Canada yẹn ni blogger yẹn ló ń sọ pé wọ́n fẹ́ set máa yẹn up.
Ẹ
Ok, ẹni tó fẹ́ set up, ṣé ẹ̀ ń gbọ́ sà?
Mò ń gbọ́.
Nǹkan tí mo kàn fẹ́ fàyọ ni ẹni tó fẹ́ set up, ok, wọ́n fẹ́ set yẹn up. Ṣé like now wọ́n fẹ́ set me up ń sìn, wọ́n wá pààyàn sí ilé ọlọ́ta mi.
Hòtẹ́ẹ̀lì
Ṣé èmi náà máa tún gbóòkú yẹn, màá tún wá lọ cover ẹni tó fẹ́ set me up?
ń lọ jùnú sẹ́mi ṣé wọ́n fẹ́ set mi up ni àbí èmi mo set ara mi up?
Ṣé màá pọ̀ ọlọ́pàá ni? Ṣé ti understand? Ṣèbí yẹ kí n pọ̀ ọlọ́pàá ni pé ọlọ́pàá o, ẹ máa gbà mí o.
Ṣe mọ̀ pé ẹlòmíì ṣé ẹlòmíì máa ń rò pé bí bàbá wa Sheikh Adam wọ́n ní pé kíkéré mọ́ aláìgbàgbọ́, ẹlòmíì rò pé bí mọ̀ òun ṣe kéré nìmọ̀ tí gbogbo èèyàn kéré.
Bẹ́ẹ̀ ni.
So yìí ni àwọn ọ̀rọ̀ tí ò rújú, wọ́n fẹ́ set ẹ̀ up.
So ìgbà
Téèyàn bá kú sóòtẹ́ẹ̀lì, ó ṣe pé kódà sẹ́ni kó ṣe pé wọ́n pa á, kí wọ́n mú àbúrò, kí wọ́n mú Timothy Adégòkè, kí wọ́n pa á, kí wọ́n wá lọ pe ọlọ́pàá pé tó èèyàn kú sóòtẹ́ẹ̀lì báyìí, pé ọ̀tọ̀ ní tá a máa sọ pé àwọn wọn lọ pe ọlọ́pàá.
ẹ mo tiẹ̀ bẹ́ẹ̀ sà, bẹ́ẹ̀ sà. Ẹ̀hẹ́n. So ìwọ ni wọ́n set ẹ̀ up.
Wọ́n fẹ́ set yín up. Ọmọ rẹ, wọ́n lọ́mọ rẹ ló wà lára àwọn tó lọ ju òkú nù.
Ẹ
Àwọn ọ̀rọ̀ sí ọlọ́pàá mú wọ gangan fúnra rẹ, ọ̀rọ̀ kò nídìí tọ́lọ́pàá gbọ́ nípa rẹ tẹ́ fi mú ọ.
ẹ
Wọ́n fẹ́ set yín up, ẹja ìwé orúkọ rẹ̀ kúò.
ọmọ sìn láti jọ Friday, àjọ Friday tó bàbá yẹn, àjọ Friday tó bàbá yẹn ti bàbá yẹn, ọmọ wọn ti fẹsẹ̀ fẹ́. So something, there's a something, something is fishing.
Ẹ ṣé jàre.
Ẹ get.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe gan sà.
Ẹ ṣé gan ni o. Wọ́n fẹ́ set ẹ̀ up. Ẹ kú alẹ́, orúkọ yín àti bí tẹ́ ti ń pè o.
Ẹlẹ́kàlẹ̀ Yewande láti United Kingdom ní sá o.
Tó.
Aláàjì ẹ̀kúṣẹ́ o, ẹ pẹ̀lẹ́ sà.
Aláàjì àti ìlọ Mẹ́ka o, ààrẹ òpètà Lájì Abbas Lájì ẹ làwọn èèyàn máa wá rò pa lájì lájì ni, kì í ṣe aláàjì. Tá a bá lọ Mẹ́ka ọgbà yín náà ní ọgbọ̀n.
Àwọn láyé ẹ̀dẹ̀ lọ láti ẹ̀kọ́ rẹ̀.
Àṣẹ o, àṣẹ o. Ẹ bá wa dá sétò.
Ẹ jọ sà, ẹ ṣe gan sà. Wọ́n máa kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ọmọ bàbá Olótẹ̀yẹ Abdulrahim Adédoyin tí wọ́n sọ pé ó travel, pé kò sí ní Nàìjíríà.
Wọ́n ló ti fẹ́ ọlọ́pàá tí ìsọbi tó wà, ọlọ́pàá wọ́n ló ti sá lọ ni.
Èmi ò Ṣe rí, èmi ò bá ní pé ọlọ́pàá wọ́n kúṣẹ́ takuntakun, ṣùgbọ́n kí ló dé tí wọn ò lè declare rẹ̀ wanted, because he's a murderer.
Bẹ́ẹ̀ ni, afurasí ni. Tó bá ṣe yí pé òun gan ńlá afurasí ju Dr.
Yes.
Abdulrahman Adédoyin lọ tó wà ní àkàtà wọn.
Ibi tí mò ń lọ gan nìyẹn. So nísìnyí, ó wá yẹ kí àwọn ọlọ́pàá mọ̀ pé wọ́n ń báṣẹ́ lọ, wọ́n máa débẹ̀ o, wọ́n á dórí point yẹn. Ó yẹ kí wọ́n mú kó declare Adéròyìn Adédoyin as a wanted nítorí pé orúkọ ẹ̀ ti fi torí pé orúkọ ẹ̀ ó ti fi hàn dájú wípé òun ló supervise wọn pé kán gbé òkú yẹn.
Ìtawà náà ń sọnù.
Níwọ̀n ìgbà tí wọ́n
Gẹ́gẹ́ bí tí wọ́n sọ, táwọn ò sì tí ì gbà pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, gẹ́gẹ́ bí tí wọ́n sọ.
Gẹ́gẹ́ bí tí wọ́n Tí wọ́n bá dẹ̀ ti fìdí ẹ̀ múlẹ̀, ṣe mọ̀ wípé ó máa ní recording, ó máa ní bó ṣe pè é. At least fóònù náà máa kọ́kọ́ fi pè é wípé àbábá bàbá máa ṣẹlẹ̀ o, kọ́ lọ trace ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Investigation Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà gbárí wọ́n lè ṣe é. So tó wo investigation yẹn.
Ah. Ọlọ́pàá wa ń ṣiṣẹ́ tọ́lọ́pàá wa tí tágbára òkè ọba ti di agbára àṣàlẹ̀ lọ́wọ́. Ọlọ́pàá wa wọ́n kójú òṣùwọ̀n láti ṣiṣẹ́ wọn dógóńgó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo bá a ṣe ń ṣe, wọ́n ń wò, àwọn náà ń wo program mi nà, àwọn ọlọ́pàá ń wò.
Kí àwọn
Àwọn ọlọ́pàá ń wò. Ibi mo láwọn èèyàn lábùjá tẹ́ máa ń pè mí nígbò tí di ọ̀rọ̀ kínní, ó kálukú ń gbórí ẹ̀ sá ni.
ní ṣẹ́ríṣà ní Nàìjíríà nìkan kọ́, ṣẹ́rí àwọn gọ́ọ̀mẹ̀ntì UK náà, Amẹ́ríkà, àwọn investigatory politics, àwọn náà ń wo prógrámù Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ ti wà káàkiri àgbáyé báyìí wípé wọ́n fẹ́ mọ ibi tí Nàìjíríà máa bá ọ̀rọ̀ yìí dé wípé
Ẹ wo ẹbẹ ẹ ráwọn èèyàn wa tó ń pè wá, àwọn tó ń pè àti èsì pé ti àfẹnu àbí à ń dẹnu tó yẹ pé gbogbo àgbáyé ni wọ́n ń rí. Ìnà àfi sọ ẹ rí i pé tí e bá ṣe kinní, wọ́n rò pé bóyá bá kàn ti ṣètò ọjọ́ kan àbá jáwọ́. Èyí tá à ń wò ní pé wọ́n kọ, bóyá wọ́n wàá kọ lẹ́tà, bóyá wọ́n wà ní wọ́n wá gbé wa ni pé a ṣe ń ṣe ètò lórí rẹ̀.
rárá o,
Ìgbà náà gbogbo àgbáyé ọ̀wá rí i. A jẹ́ pé wọ́n fẹ́ pawó fún Lájí Abbas nù torí ọmọ ajá ti kú òye tí ń rà á.
Àwọn investigatory journalists of UK, they are under watching all this program too. Àwọn gan fẹ́ mọ bí tí case yìí máa já sí kó tó di wípé wọ́n tún gbé Nàìjíríà jáde pé kán declare Nàìjíríà as a terrorist. So nítorí ìdí èyí, àwọn ọlọ́pàá wa, ẹ jọ̀wọ́, iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe yìí o, Olódùmarè á fún yín ṣe délẹ̀.
Àṣẹ o.
Ẹ jọ̀wọ́, gẹ́gẹ́ bí abiyamọ, ẹ bá wa ṣe dáradára torí wípé àwa tá a wà ní ìlú abroad pẹ̀lú àwọn òyìnbó ní bíbá pẹ̀lú nǹkan tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, news eléyìí gan ó ti wà káàkiri ní UK. Kò ọ̀rọ̀ ọmọ yẹn ò kéré mọ́ sí, ó ti di ti
Ẹ ṣe gan ẹ ókè ó sì ń lọ.
ó ti gbogbo àgbáyé. And one of the points tí wọ́n sọ náà ni wípé they can declare Adeomi Adedoyin as a wanted. Tó bá jẹ́ UK ló wà ní, they will fish him out.
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ America ló wà ní, they will fish him out. Tó bá jẹ́ China ló wà ní, they will fish him out. Tó bá jẹ́ Germany ló wà ní, they will fish him out.
Bẹ́ẹ̀ni.
Because yeah, orí wọ́n mọ̀ pé.
Ẹ ṣé gan ni màmá wa, ẹ ṣé gan. Ẹ rí i pé à ń fáwọn èèyàn ìṣẹ́jú kan la máa ń fáwọn èèyàn kí wọ́n fi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ rí i pé à ń fún àwọn èèyàn ní àsìkò dáadáa kí wọ́n fi sọ̀rọ̀. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé. Bóyá tó bá di ọ̀la bí ọ̀túnla, á fi mo rò pé ọ̀túnla ní ọjọ́ Jímọ̀, á fi ààyè lẹ̀ dáadáa tó ṣe pé ìpè lásán la fi gbà. Òun kálukú láǹfààní láti sọ èrò rẹ̀. Bá a ṣe pé wákàtí 3 ni a fi sọ gbogbo àwọn tó mọ̀ mí mọ̀ pé abẹ́ wákàtí kan mo máa fi ń sọ ìtàn. Ṣùgbọ́n torí pé bọ́rọ̀ ti jẹ́ ká fáwọn èèyàn láǹfààní pé kí wọ́n pè, kì í sí pé ọ̀rọ̀ tó ṣe pé ó lè túmọ̀ sí ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a pè wọlé àtàwa tí a fẹ́ pè tí a ráyè pè wọlé àti gbogbo àwa míì náà. Gbogbo àwa tí a ráyè pè wọlé náà, a sì lè kàn sí wa lẹ́yìn bàbá parí ètò lórí WhatsApp wa. Ẹ ṣé gan ni. Ẹ já máa bira wa o, ẹ já máa bira wa pé iṣẹ́ tí mò ń ṣe tí kú bá pa mí lórí rẹ̀, bá ṣe pé lóòótọ́ níjọba ọ̀run ń bẹ, ṣé màá wọ ìjọba ọ̀run? Mo sì sọ fún wa pé tó bá lọ́ọ́ gbà pé àjíǹde ń bẹ, àgbàdo tá a mú tá a gbìn tó ti rà yóò jẹrà tán kó tó wá wù tí ó sì yọ, yóò wá yọ ọmọ rẹpẹtẹ. Ó yẹ kó lè làákàyè yìí pé àjíǹde ń bẹ. Bíbélì jẹ́ ó yé wa pé àjíǹde ń bẹ. Àlùkùránì jẹ́ ó yé wa pé àjíǹde ń bẹ. Ẹ jẹ́ ń gbé kọ́ ìyá wa dáadáa yìí. Ìyá wa dáadáa. Ẹ kú alẹ́ ìyá wa.
Ẹ kú ijọ́ mẹ́ta o.
Ìjọ kan pẹ̀lú.
Ẹ ǹlẹ́.
Ẹ bá wa dárúkọ yín.
Àwọn Mrs. Alájà Onígbànjo láti Chicago.
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Ọjọ́ kan pẹ̀lú, ẹ kú ìlú wa.
Àwa nìyẹn.
Mi mọ̀ bóyá iye wà lórí ètò.
Orí ètò la wà o, orí ètò la wà.
Ẹ jẹ́ ra bá yín dá sí i níwọ̀nba díẹ̀. Nǹkan tí gbogbo ayé ń sọ náà lèmi náà kàn fẹ́ sọ kí n kàn ra mention ni. Because ìgbà tí mò ń wo show yẹn pẹ̀lú Alhaji Oríyọmí lẹ́ni, Mo ń sun ẹkún ni táwọn ọmọ bí mi lè rè pé ṣé mo mọ ẹni yẹn, mo ní mi ò mọ̀, but èèyàn ni, èèyàn dẹ̀ làwọn ẹbí ẹ̀. So ẹ jọ̀ọ́, Nàìjíríà ti di ẹ̀rù jẹ̀jẹ̀. Gbogbo yín pátápátá, ẹ ran àwọn òbí yẹn lọ́wọ́ kí wọ́n lè rí ìdájọ́ òdodo gbà ní Nàìjíríà, níbi tí Nàìjíríà dé ń sìn. Torí ọ̀rọ̀ Nàìjíríà ò tiẹ̀ wá yé èèyàn mọ́, ẹ̀rù ń bà wá láti lọ́lé.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ òlè náà fẹ́ lọ, ká fún wọn láyè wípé ẹ lọ, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí ẹni ẹlẹ́ni. Ah, gbogbo ìpè tọmọbìnrin yẹn ṣẹlẹ̀ ní bẹ́ẹ̀ ló ṣe máa rí o, ọlá títóbi Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn, má rí ìdájọ́ òdodo gbà.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan ni ìyá wa.
So bó ṣe jẹ́ nìyẹn sà, ẹ ṣeun.
Ẹ ṣé pọ̀. Ẹ ṣé pọ̀, ẹ ṣé pọ̀, nítorí àwọn èèyàn ti fẹ́ máa rápálá wọlé. Bákan náà la sì wá ń pe ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba àpapọ̀ fàpèjúwe. Ẹ worú ìyàwó òkú, graduate ni tí ò tí ì ríṣẹ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó di ẹrù yín, ìjọba àpapọ̀ ó di ẹrù yín. Ẹ worú àbúrò òkú tó ṣe pé ẹ̀gbọ́n ẹ̀ náà tó kù ìlọ́tọ̀ nílé ìwé nígbà tí bàbá tiẹ̀ tọ́ ọ wò pé òun tó bímọ jóun sáré tọ́ àbúrò tòun náà, àbúrò rẹ̀ tí ì ríṣẹ́. Ó sì kan gbogbo àwa táwọn wà káàkiri orí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, orí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ wá sí pé àbúrò òkú lẹ́yìn bá lágbára, bó ṣe pé ìyàwó òkú lẹ bá lágbára, ẹ kàn sí wọn. Ẹ rí i pé mi ì bá yẹn gbarú ẹ, ẹ kàn sí wọn. Gbogbo àná lẹ mo rò pé tàbí ká kàn sí bàbá wa Alhaji Oríyọmí Hamzat, wọ́n mọ̀ bá ṣe rí wọn, tá bá lè fún wọn níṣẹ́, tá bá lè fún wọn níṣẹ́. Ìyàwó òkú nísìnyí, ọmọ mẹ́ta ni wọ́n dà sí ní lágbàdá. Ẹ̀já máa wò yẹn, ògo ìdílé kan wọ́n ti pa wọn. Ẹ̀yin náà wò ó, Timothy Adégòkè ọkọ ilé yìí, ọkọ fún àwọn òbí rẹ̀ bí tóun bá dé. Ẹ wo bí àwọn ọmọ yìí, ibi tí mo ti sun ẹkún ní ìgbà tí àwọn ọmọ yìí tí wọ́n lọ, tí wọ́n wá lọ sọ́dọ̀ ìyá wọn. Ẹ rí wípé ohun tó ṣe pé ó kó ẹbí mọ́ra tí ò kó àwọn ọmọ rẹ̀ sá fún ìyá rẹ̀ ni, tíyàwó náà sì dá sí i. Ẹ wò bí wọ́n ṣe ń ra àwọn ọmọ yìí ò mọ nǹkan kan, wọ́n bá lọ bí wọn ó tún jókòó. Nígbà wo ni ó yé wọn o? Nígbà tí wọ́n bá retí pé bàbá wa fẹ́ dé, bàbá wa fẹ́ dé, bó ni ó tó yé wọn pé bàbá wọn ti kú? Bó ni ẹ̀kọ́ àwọn ọmọ ẹ̀? Bó ni ẹ̀kọ́ àwọn ọmọ ẹ̀? Bá a ṣe ń pariwo, ẹni tó kálukú bá lè ṣe fún ẹ̀já máa fi núrò. Ẹ̀yin kan bẹ tó ṣe pé gbogbo tá à ń sọ yẹn lé ní ọ̀yá àti ọkọ àti ìyàwó àtàwọn ọmọ àtàbúrò ọ̀yẹ́ máa bọ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà, máa bọ̀ ní London. Ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, torí pé ògo ìdílé kan ni wọ́n pa ẹ̀. Èyí tẹ́ ẹ máa ṣe o, tó ṣe pé táwọn ẹ bá ti gbàlejò, ẹ ti ní tẹ́ ẹ máa fi yẹ ògo wọn ò pé bó ní ṣé ràwọ̀ ilé ìkún sógo ilé ìkún á lo eléyìí. Ẹ múra sí o, ṣùgbọ́n ìdájọ́ ń bẹ lọ́run. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́, àsìmọ̀pẹ́ ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Gbogbo ẹ̀yin akọ̀ròyìn, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́. Èyí tó ṣe pé ẹ má sáré bẹ́ẹ̀ lu ọ̀rọ̀ bí tí ò bá gbọ́ yìnkì inú èyí bà á jẹ́. Ẹ má dọ́gbọ́n sí ọ̀rọ̀, ẹ má dọ́gbọ́n sọ̀rọ̀. Òun kálukú wọn náà mọra rẹ, èmi náà mọra mi. Èyí tí mò ń ṣe tí ìfẹ́ káyé ọba mi bẹ̀ ni wọ́n ń pè ń ṣe ẹbú, kó jáwọ́ ń bẹ̀, kó jáwọ́ ń bẹ̀. Bí wọ́n ṣe tọ́ èmi, bá a ṣe rí ńlé wa lèmi ṣe ń ṣe. Ìbẹ́bọ lọ́wọ́ bàbá tó bá mi, bàbá mi ò pààyàn rí, kò lọ ẹran ara èèyàn rí, kò ṣẹbọ rí. Ní tí bàbá mi fi yé mi ni pé Ọlọ́run ọ̀kan ṣoṣo. Bàbá mi ìmáàmù ni, ó sì kírun tó fi jáde láyé. Gbogbo ìlú ló sì mọ̀. Àdúgbò ibi tá a wà, wọn èyí gbẹ́bọ ọbẹ̀, wọn èyí ṣètùtù ń bẹ̀. Ṣé mọ́ta là? Àdúgbò wa nìkan ni wọ́n ń pè ní ìlú àfáà nìbàdàn. Níta sì bọ́ ni pé mọ́ta lòkè adú, sáwọn àfáà tó ráyé sa ẹni wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, bó la wá ṣe ní pariwo. Mùsùlùmí lèmi tí mò ń sọ̀rọ̀ yìí, Timothy Adégòkè tí wọ́n pa Kírísítẹ́nì ni. Àmọ́ ṣé kìí ṣe ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, kìí ṣe ọmọ Yorùbá, kìí ṣògo wa lágbàáyé? Torí náà mo wá pe gbogbo ẹ̀yin pastors tó dúró déédéé, káàn ẹ dìde sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin àáfàá, ẹ̀yin ẹgbẹ́ Islam tó dúró déédéé, ẹ dìde sọ̀rọ̀ yìí o. Torí wípé ọkàn gbogbo wa, ọkàn gbogbo aráàlú tó dúró déédéé, ẹ já dìde sọ̀rọ̀ yìí, ọkàn gbogbo wa. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ẹ̀mí ni. Ẹ mẹ́jà sọ pé ṣèbí Abdulrahman tí wọ́n ń pariwo ṣèbí mùsùlùmí ni, sẹ́mi wá ṣe mùsùlùmí, ṣùgbọ́n ọ̀rọ̀ bílùú ó ṣe dáa ni kájọ sọ. Kírísítẹ́nì ibú ń bẹ, Kírísítẹ́nì dáadáa ń bẹ.
Mùsùlùmí ibú ń bẹ, mùsùlùmí ire ń bẹ, oníṣẹ̀ṣe ire ń bẹ, oníṣẹ̀ṣe ibú ń bẹ, mùsùlùmí ibú ń bẹ, mùsùlùmí ire ń bẹ, Kírísítẹ́nì ire ń bẹ, Kírísítẹ́nì ibú ń bẹ, kò sí nǹkan kan ire ń bẹ, kò sí nǹkan kan bú ń bẹ. Torí náà ọ̀rọ̀ tó kan gbogbo wa ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ó ṣeé ṣe ká pàdé lórí ètò lọ́la. Ẹ̀ta àbá ti wá pàdé lórí ètò lọ́la, tó bá di ọ̀túnla, á fi àyè lẹ̀ ìpè gbogbo ẹ̀, á ṣe àgbéyẹ̀wò gbogbo ibi tọ́rọ̀ dé dúró, torí títí títí tí àbájáde àwọn dókítà tí wọ́n yóò fi jáde. Torí náà mo ṣètò kí kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Èmi mọ̀ pé ẹ fẹ́ ṣiṣẹ́ yín, Ọlọ́run ó sì fún yín ṣe. Gbogbo àwọn tó sì ń pè yín lọ́tọ̀ tí wọ́n ń pè yín lọ́sì ẹ̀ bí ṣe ń rí nù. Ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ tí wọ́n ń pè lọ́rọ̀ ìlú. Ọmọ ṣe o. Kọmíṣánná, látìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀, tó bá ṣe pé wákàtí 8 wọ́n fi ń sùn, bóyá 3 péré wọ́n fi máa sùn báyìí, torí àìmọ̀rọ̀ ìlú. Béèyàn bá fẹ́ ṣe dáadáa, nígbà ilé bá ń pè ẹ dákun ẹ ṣàánú mi, ilé bá pè é, ọ̀rẹ́ ó pè, ìkíní kò ó pè, ìyàwó gan lè mọ́ ní ọ̀gá ẹ sì mọ̀ pé ẹ sì lówù yín pé kẹ́ ẹ jẹ IG lọ́la, ṣe ní nǹkan ní ìṣe ó Nàìjíríà nù. Ṣùgbọ́n ká fi ìbẹ̀rù Ọlọ́run ṣe nǹkan láyé. Ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà káwáyé, ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà kágbáyé. Torí náà títí ìgbà tá a tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas ló ń kí wa yí pé títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró. Ire o.